Ṣe mí jẹ́jẹ́, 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 yé o yé o, ṣe mí jẹ́jẹ́ yé o, ọkọ mi ó ṣe mí jẹ́jẹ́ yé o yé. Àní o ṣe mí jẹ́jẹ́, ṣe bí. Ìfẹ́ rẹ lọ sún mi dé. Ibi mo wà yìí o.
Madam, kí lẹ ní wá bá yín ṣe? Kí ni? Get out jáde, kó bóyá ṣe kúrò bí báyìí. Lọ bẹ̀rẹ̀ ẹ̀. Akínọlá.
Baby.
Wá bí. Jókòó. Kí ni problem ìwọ ọmọkùnrin yìí náà? Kí ni reason tó jẹ́ pé ìdí ẹ̀ ò kì í mọ́lé rárá? Kó má gbọ́ ìtàsé tí báyìí. Kíákíá o ti gbé pàkọ́ ẹ̀ sẹ́yìn báyìí, ó lọ nìyẹn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Ha! Ṣé bó ṣe ń ràn family lójú ẹ náà lélẹ̀? Lọ́rọ̀ bó ṣe ń ṣe ìyàbí? Náà dá mi lóhùn. Ọjọ́ wo ló sì lọ kọ́ńsìn tó lọ travelling kọ́ńsìn? O tún tún gbé báàgì sìn, o tún lọ. Kí ló dé?
Ṣó ti délẹ̀? Èmi rò pé gbogbo eléyìí tí ò ń sọ ń sìn tó ń pariwo lé mi lórí ẹ̀sìn, ó yẹ kó ti sọ ní bedroom lẹ́ẹ̀kan, torí àìmọye irú ẹ̀ náà ló ti sọ. Mo dẹ̀ rò pé ó yẹ kó ti sọ ká ti yanjú ẹ̀ bẹ́ẹ̀. After all, mo jẹ́ kó mọ̀ mi plan fún trip tí mò ń lọ ẹ̀. Impromptu ló jẹ́ láti ọ́fíìsì and ara nǹkan tá a jẹ sign fún nìyẹn. Mi ò lè ṣe kí n má lọ. Ṣé mo ti ríṣẹ́ síbòmí ni? Wọ́n tí mo sọ fún ẹ nìyẹn. Mi dẹ̀ á mọ nǹkan tó tún rò ó sìn tó fi ń pè mí wá ń bí jókòó. Mo ṣáà ti hánú ẹ, mo ti wá ń bí, mo ti jókòó. Ṣé o ti sọ́sọ́? Ṣé mo lè dìde kí n dẹ̀ máa lọ?
Ṣó ń gbọ́rọ̀? Ṣó ń gbọ́rọ̀ játijàti jágbajàgba tó ń jáde nígboro ẹnu ẹ̀? Ṣó ń gbọ́? Ṣé ìwọ fúnra ẹ̀ náà mú ọwọ́ ẹ̀ báyìí kó o fi sẹ́nu, kó o wá sọ ọ̀rọ̀ yẹn sí, kó o gbóòórùn ẹ̀, kó o wí ó smell nice. Kó o wò bóyá nǹkan tó ń sọ yẹn bóyá ó mú ọpọlọ dání. Kí ló ṣẹlẹ̀ gan? Ṣé wọ́n nìkan ló máa ṣiṣẹ́ ní company ni? Jọ, ṣé company tiẹ̀ nìkan ló ń lọ fún business trip ni? Company tèmi ò lọ fún business trip àbí? Ṣé bí mo ṣe ń ṣẹlẹ̀ lẹ́yìí? Eléyìí tó ti wá bí mi inú jù bẹ́ẹ̀ ni pé secretary àbí kí lélẹ̀ tó ń pè yẹn náà, tó yẹ pé tí ìgbín ẹ̀ bá fà báyìí, ìkarahun máa máa tẹ̀lé ni. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan-an? Ṣé òun nìkan ló wà lọ́fíìsì ẹ ni?
Mo ṣe ń hit ẹ̀ ń sìn ni, mo ṣe ń really get nǹkan tó ń sọ ni. O bá ti go straight to the point láti ìgbà tó ti ń disturb mi lórí ọ̀rọ̀ ẹ̀, láti ìgbà tó sọ pé kí n má lọ. Yes, o bá ti jẹ́ kí n mọ̀ pé ọ̀rọ̀ bí èdè ẹ ló dùn ẹ́. Secretary ni, colleague mi ni, senior colleague ni mo jẹ́ sí. Company procedure nìyẹn. Tó ti yẹ ẹsẹ̀ policy tó wà nínú company wa nìyẹn wípé tí n bá ti ń lọ síbì kan, secretary ní láti tẹ̀lé mi. Possibility wa kan jẹ́ pé ó ń fojú síṣẹ́. Èmi ò mọ nǹkan tí company fi yẹn ṣe o. Tó bá di pé wọ́n promote mi náà sìn, èèyàn kan ló máa wá sí position tí mo wà. Mi mọ̀ bóyá òun náà ń try láti prep fún position yẹn, kò yé mi.
Company policy my foot. Company policy my foot. Ah, ṣé wọn nìkan ló wà bẹ́ẹ̀? Ṣé wọn nìkan ni young capable man tó wà bẹ́ẹ̀ ni? Ah, ok, ẹsẹ̀ wá imagine pé bílẹ̀ yìí ṣe tóbi tó, kí n wá bí ọmọ, kí ni ọmọ kékeré dání, ṣé èmi àti ẹnìkan ló máa fi ilẹ̀ sínú ilé yìí ni?
Àti ìwà tó ń wù yìí pẹ̀lú bó ṣe ń pariwo yìí, tí ò bá jẹ́ kó lé ọmọ lọ́mọ lọ tó yẹ ẹsẹ̀, responsible sister la ní nínú ilé yìí, Àbíkẹ́. Ìwọ ló ń pè lọ́mọ ọ̀dọ̀, sister ló jẹ́ sí wa náà. Èèyàn kan ló bí òun náà. Ọmọ yẹn wà òkè gan, kò sí nǹkan tó fẹ́ kó ṣe nínú ilé tí ò ní ṣe. Kó bí ìbejì, Àbíkẹ́ á gbé kan, ó lè gbé Kẹ́hìndé kí wọ́n gbé Táyé, kẹjọ tọ́jú ẹ̀ dàgbà. Ìyẹn tó bá fàyè gbà ni o.
Bọ́ bó ṣe ń ṣe ìfarabalẹ̀, Àbíkẹ́ wà nílé fún ẹ o. Ó wà ń bẹ́ẹ̀ o.
Ah, má bínú, mo tiẹ̀ ti gbàgbé pé CSO wa nulẹ̀ ni Àbíkẹ́. Àfi bó ṣe ń sọ yìí ni mo ṣe rántí pé Àbíkẹ́ ni chief security officer nulẹ̀. Ṣé Àbíkẹ́ ni mo fẹ́ nulẹ̀? Ṣé òun ló gbé mi wá sílé yìí ni?
Mọ́ mọ̀dàmú, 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 mo gbọ́ tẹ́ ẹ porúkọ mi nulẹ̀ nísìnyí, mo wá ń sáré.
Àbíkẹ́.
Mọ́.
Ṣé ò ṣí èrè?
Rárá mọ́.
Ṣé ọpọlọ ò dùn ẹ́? Ṣé nǹkan ò rọ́ọ̀lù ẹ́? Kí ni reason tó yẹ pé mi àtọkọ mi máa sọ̀rọ̀, wàá máa fi etí sẹ́gbẹ̀ẹ́ ògiri máa gbọ́ ọkọ tí mo sọ?
Rárá mọ́.
Ṣé o fẹ́ kó ògiri jẹ́ wá kó wọ́ pa ẹ́ ni?
Ah, mọ̀dàmú, ẹ̀yin lẹ porúkọ mi.
Ẹ̀yin ló ń gbọ́ nǹkan tó sọ, kó gírí yapa mọ́ lọ́mọ. Is that making sense? Àwa méjèèjì la jọ pé orúkọ ọmọ yìí, kò dé sí nǹkan tó bàdì nínú ẹ̀ tọmọ ẹ̀ bá gbọ́ orúkọ ẹ̀ tó sáré wá.
Ìgbà tí mo wá pe orúkọ ẹ̀ kọ́? No, ìgbà tá a pe orúkọ ẹ̀ kọ́, ṣé etí ẹ̀ dì mọ́ lágbárí kò mẹ́kọ̀ọ́ ṣe là ágìl lọ́wọ́ ni?
Ìwọ ló ń ágì o, èmi ò bẹ́ pariwo o. Ọmọ kọ́ ló ń pariwo orí bí mi ṣe ń sọ̀rọ̀ kò lè gbọ́. Ṣùgbọ́n nǹkan tí mo sọ láti inú ilé.
Rárá ọ̀gá.
O tún dáhùn.
Ẹ rárá mọ́.
Ok, kò sí wàhálà.
My dear, padà lọ ṣe nǹkan tí wọ́n ń ṣe ń tiẹ̀. Ok?
Tẹ́tí ẹ bá dẹ̀ di kó gé dànù. Kó gé dànù.
Hello there.
Kí ni?
Èmi ti ṣetán láti máa lọ. Mọ́ládé ti wà ń tà ń bẹ̀.
Ah! Ó ṣí èrè ni. Kí ló ṣẹlẹ̀? Ṣé ọ̀rọ̀ nǹkan tí mo bá ẹ sọ kọ́ nìyẹn ni? Ah! Àti kò fọ́nà ìfà ti ń ṣe. Mo sọ fún ẹ pé kò má dárúkọ ọmọ yẹn mọ́ létí mi. O tún sọ fún mi pé Ọmọládé òṣì kan wà níta tó dúró díẹ̀. Ìfẹ́ tó dúró díẹ̀ ńkọ́? Ṣé òní kan ló wà lọ́fíìsì ẹni tó fẹ́ pa mí ni? Ṣé o fẹ́ pa mí ni? Ah!
Tó bá jẹ́ pé nǹkan tó máa hurt mi jù bẹ́ẹ̀ yẹn lọ, bó ṣe máa sọ fọ́ mi lórí nìyẹn.
Ah! Má jù bẹ́ẹ̀ lórí. Mo fẹ́ fọ́ orí ẹ ni.
O fẹ́ rí? O fẹ́ fọ́ orí mi?
Mo fẹ́ fọ́ ni. Mission mi gangan nìyẹn, mo fẹ́ fọ́ ẹ ní orí ni. Kí ni ibo ló ń lọ? Ibo ló lọ? O ti dìde sí àbí? O ti ń lọ. O ti ń lọ àbí? O ti ń rìnrìn wèrè ẹ lọ. Ó dáa. Máa lọ kí máa wẹ̀ ẹ́. Ó dé lọ náà. Ó fẹ́ fi mí sílẹ̀ sórí ìdúró máa lọ. Ẹ́ torí Ọmọládé àbí? Ó lọ, ó lọ àbí? Wàá fi mí lẹ̀ sórí ìdúró bíbẹ̀. Wàá máa lọ àbí? Torí ọmọ ìdí ọtí Ọmọládé yẹn. Ẹ́ ṣé torí tiẹ̀ ló ṣe ń lọ? Ah! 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 Kí ni mo lè ṣe fún àwọn méjèèjì? Ok, tẹ̀sí wàhálà. Máa fọ́ orí ẹ̀yin méjèèjì papọ̀ lẹ́nu.
Ok. Ẹ máa pè ẹ́ tí bá ti dé, máa pè ẹ́. Máa pè ẹ́, má worry, mo fẹ́ sáré gbọ́gà. Ah, ọ̀gá, ẹ káàbọ̀.
Babe, kí ló dé o gbé mọ́tò ẹ̀ wọlé ni?
Ẹ mo park síta ni, mo rò pé bóyá máa ti ṣe tán kakọ̀ máa lọ ni. Mo fẹ́ kí madam.
Madam wo ló fẹ́ kí?
Ìyàwó yín.
Sílẹ̀, má worry nípa ìjẹ́ ká máa lọ. Time ti ń lọ already o. Ibo ni mọ́tò ẹ wà?
Ó wà níta, mo park síta.
Níṣó ń fi yẹn fún òun lẹ̀ tẹ̀. Let's go.
Ah, kí ló dé?
No, kò sí problem. Má worry.
Yeah, mo wà níbo mo ti fẹ́ máa jáde. Actually, mo gbàgbé airpod mi ni mo fi sáré wà mọ́. Ẹ fẹ́ máa bọ́ sínsìn. So kí n dúró lé. Oṣù ọ̀pẹ ti wà lọ́nà. Okay, mo ti gbọ́. Ẹ dẹ̀ sọ fún mi pé ń bọ̀. Ẹ ní kí fún yín 30 minutes. Mo lo 1 hour mi bí báyìí. Ẹ kàn dá mi dúró for nothing. Kò make sense now.
Wọ́n pé mo lọ gbé Motilọ́lá nílé ẹ̀ ni. Ó dẹ̀ ní láti take care ọmọ ẹ̀ náà ká tó máa bọ̀. So that's the reason. Má bínú.
Nancy, má bínú. Lóòótọ́ èmi mo dá Ọlátúnmi dúró. Mo ní láti take care ọmọ mi náà, mo lọ mú school. Mo dẹ̀ ní láti feed ẹ̀ dáadáa so that kò ní disturb wọn lé. Nǹkan tó jẹ́ ká pẹ́ nìyẹn o.
Ìwọ ló mọ wàhálà tó kó rẹ̀ sí. Kọ́sá ti sọ fún ẹ pé kó fọmọ ẹ mọ bàbá ẹ, kó gbọ́mọ fọ́lọ́mọ. Ó pẹ́ kó tó fi wàhálà kó fi ṣe rẹ̀ léṣe.
Má mọ̀rọ̀ ọmọ mi mọ́rọ̀ ti tó.
Kò tẹ̀ kú jẹ́ ká mọ bàbá ọmọ báyìí.
Àbí?
So,
Ṣé nǹkan mi ò sí lọ́rọ̀?
a ṣáà pé ọjọ́ kan ọjọ́ kan a máa rí. Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má yẹ ká fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ṣé bí mo ṣe wà yìí, I'm not okay at all. I'm not comfortable at all. In fact, ọ́fíìsì tí mo lọ lénìí gan, mi ò lè concentrate. Iná ń jó lórí omi o.
Ah.
Iná ń jó lórí omi. Ẹ ń bu omi tí iná ń jó lórí ẹ̀ kó fi pa iná tó ń jó lórí omi, àbí? Why do you feel uncomfortable?
Ẹ̀bùn kí ló tí wọ́n ti máa ń sọ̀rọ̀ báyìí? Orí bí ọ̀rẹ́ wa ṣe serious. That should tell you enough like how terrible the situation is. Kí ló tó tún sọ̀rọ̀ báyìí?
Ó sú mi o.
Ah. Jọ, kí ló ṣẹlẹ̀ jàre, baby?
Ọkọ mi àtàwọn tó jọ ń ṣiṣẹ́ ni, àwọn ladies yẹn precisely. I don't really understand. I feel something weird is going on.
Ẹ̀gbọ́n, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ sọ sílẹ̀ yìí, ó rí bákan lójú èmi náà, because ajá tó rí ni tó ti ń gbó, ajá tó rí ni tó yọ̀ mọ́ ni rádà, ó ṣe máa wá rí ni lójijì tó bẹ̀rẹ̀ sí ni máa gbó? Definitely there's something going on. Kò yé mi.
Definitely, mi lè sọ pé nǹkan báyìí nìkan tí sọ láti ṣẹlẹ̀. Ọlátòmí tí mo fẹ́ kọ́, òun ló padà wà nulẹ̀ mi. Ó dà pé Ọlátòmí tí mo fẹ́ ti jáde, kòròfo lásán ló wà nílé. Bó ṣe rí nìyẹn. Ọlọ́run dàbí kan change engine mọ́tò mi lọ bó ṣe rí kankan ni, because every time ariwo ni, gbogbo ìgbà ìjà ni. But then mo mọ Ọlátòmí tí mo fẹ́. Ó wà caring, ó wà loving. Kò sí nǹkan tí mo fẹ́ lọ́wọ́ ẹ, lọ́wọ́ Ọlátòmí tí mo fẹ́ tí ò ní ṣe fún mi. Suddenly ó kàn change ni. Débi pé tí n bá ń lọ sílé, ẹ̀rù máa ń bà mí, àyà mi máa ń já ni. Bí mo ṣe wà ń sẹ̀, ẹ̀rù ń bà mí.
Ah ah.
Ọlọ́run.
Ó lè tó yẹn ni.
Ah, ìjà ńlá gidi ni. All the time.
Okay, bro. I will still ask you again, why the sudden change?
Mi ò lè sọ pàtó nǹkan tó fa sudden change yẹn. Ṣé rí bọ́kọ mi ṣe wà yẹn, kò kí ń wà comfortable nílé mọ́. Tó bá gbọ́ ìta sétí báyìí, ó máa máa sá lọ ni, ó ti pack báàgì, ó ti lọ ni. I don't understand. Ṣé ló dàbẹ̀ ni wípé body ẹ̀ nìkan ló wà nílé yẹn tó yẹ pé soul ẹ̀ ti rìn jìnnà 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 far away? I can't even say precisely pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. You know that, okay, ẹ yẹ kí n fún yín ní example kan.
Okay.
Ṣé wọn pé téèyàn bá wà pẹ̀lú ọkọ yẹn, àwọn situations mi máa wà tó yẹ pé bóyá o need attention tí wàá fẹ́ act up.
Of course, yeah.
Tó kàn máa bí ọ̀gá, "Babe, what's up?" Ó ṣe bí tọkọ mi mọ́ o. Tí n bá act up látàárọ̀ dalẹ́, kódà kò tiẹ̀ níwọ̀ ẹ̀gbẹ́ báyìí pé ta ló wà ń bẹ àbẹ̀ nìtì. Kò tiẹ̀ notice mi mọ́ nulẹ̀ mọ́.
Hey.
I don't understand.
And you think one of his workers is the reason behind all this?
I can't really say precisely, but okay, secretary ẹ̀ ń sìn, wọ́n jọ máa ń lọ trip tẹ́lẹ̀ ní tó yẹ pé wọ́n máa lọ, wọ́n máa dé once in a while. But nísìnyí báyìí, every day ni.
Ah ah.
Ah, tọkọ mi bá sùn lébóyè ẹ̀kan ṣá. Next one báyìí, ó ti pe secretary, wọn ti lọ.
Ah.
Next one báyìí, ó ti pe secretary, wọn ti lọ. Mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin secretary yẹn gangan ni mo ní issue pẹ̀lú.
Ah.
Mi ò understand. And bó dẹ̀ ṣe ń bára wọn lọ yìí o, nǹkan tẹ̀mí rí o, àwọn signs kéékèèké tí mò ń rí, definitely wọ́n ń fẹ́ra wọn ni.
Ah. O sure?
Mi ì sure, but nǹkan tí mo feel nìyẹn.
Since tí you sọ pé o sure, bóyá kò pé ọkọ ẹ̀ kó bá sọ̀rọ̀.
I think you should talk to your husband for real, yeah. Ó mọ̀ kẹ́yìn méjèèjì kẹ́ ẹ try láti figure out nǹkan tó ń ṣẹlẹ̀ nínú home yín, kẹ́ ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ and kẹ́ ẹ tètè wá solution sí. You guys cannot continue like this. Yes, àmọ́ tó bá wá rí pé o notice nǹkan kan tí kò right, like something shady between the two of them, dábẹ̀rù. Ẹ dá ìbẹ̀rù ni mo sọ. Yes.
Kó sọ̀rọ̀ níbẹ̀, kó bó ṣe ń sọ sọ̀rọ̀ níbẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀ pé kó bàjá kó.
Ẹ ṣé kó wá bá rẹ́rìn ni? No, kò yé mi.
Wèrè wà lórí ẹ̀ gan-an.
Kò yé mi. Ọlọ́run. Nǹkan tó ń ṣẹlẹ̀ kankan kò yé mi.
Ẹ̀gbọ́n Ṣẹ́rí, my little advice tí mi bá fún yín lélẹ̀, ẹ ṣe pèyàwó yín níbi tí wọ́n ti ń gbọ́, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ nítùbí nùbí. Ẹ ṣe béèrè pé kí ni ìyàwó yín fẹ́, kí ni nǹkan tẹ̀ ń ṣe gangan tó múnú bí wọn. I believe if you ask her all this, she's gonna talk, because tó bá dẹ̀ sọ̀rọ̀, mo mọ̀ wípé one thing máa wà tẹ́ máa múnú ọ̀rọ̀ tó sọ yẹn tó máa wúlò láti fi change gbogbo situation tó wà nílẹ̀.
Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó kò kàn yé.
Cause
Ẹbí wọn sílẹ̀. Communication is the key o. Lọ́kọláya, a máa ló gbà yìí gbéra. Àjọ máa ló gbà yìí. Àjọ máa ló gbà
I believe she's gonna talk to you.
Ló gbà ló gbà ló gbà o.
Mo mọ̀ pé ní tó ń dùn.
Wá ṣẹlẹ̀ burúkú nìyẹn ni ọ̀yà wà bá.
Wá òyà kú dídé kọ́ kúlẹ̀ fún mi, ó yà wèrè ni.
Àlàyé, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Àmì Jésù.
Ìwọ ló lọ ń jẹ iṣẹ́ ọkọ rẹ tèmi. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ṣé o ti já wèrè ni? Ọpọlọ ẹ̀ wá pé mọ́, tójú inú ẹ̀ bá ti fọ́, tó dé o tún ṣiṣẹ́ mọ́.
Ṣé o lè sọ̀rọ̀ àbí?
Àwọn ló toast mi.
Ó tún dún. Kò dẹ̀ ní dá fún ẹ.
Ó toast ẹ. Ó dẹ̀ gbà, ó lè sọ pé ò ṣe. Ìwọ ò lè sọ pé ò ṣe, ìwọ ò lè sọ ó mọ mi ò ṣe, ò lè sọ yẹn.
Ó sọ bẹ́ẹ̀.
Ókè, kò sí mi ò ṣe, kò sínú dictionary tọ̀dú ẹ. Àbí o. Ókè, ọkọ̀ gbà kò dìjà, ṣé ìwọ ò lè ṣe yẹn àbí? Gbogbo nǹkan lẹ gbọ́dọ̀, gbogbo nǹkan lẹ.
Mami Temi, make we stop all these long cappings now. Make we just break him leg, make he no go outside again, 100. Ṣé wẹ́rẹ̀ lélẹ́yìn?
Oya, gbalaja.
Wọ́n ní kò Ó jẹ́ òkúta orí ẹ̀ burú.
Ẹ má jẹ́ Ẹ má jẹ́ sùn.
Tó bá ẹ̀.
You got me, I got you. That is love for you. Anything wey you want, I'ma do for you. Ẹ̀wẹ̀nu aláyé bó ṣe ń dún ṣá. Àbúrò pọ̀rọ̀ ìfẹ́ easy ṣá. Ìwọ trust me, I'ma trust you.
Delicious food. Very sweet.
Thanks, babe.
Kí ni nǹkan tó fẹ́ gbà nínú kó kàn máa fòrú ẹ̀mí mi nígbà tó mọ̀ ẹ́ pé ayé wà níbí kan? Look at it. Kò dìgbà tó bá sọ fún mi wípé kì í ṣe Àbíkẹ́ ló ṣe eléyìí. Ọwọ́ ìyàwó mi gangan ni mò ń wò nínú oúnjẹ yìí.
Really?
Báwo lè fẹ́ mọ fried rice ṣe? Àbíkẹ́, ibo ló ti fẹ́ kọ́?
Ah, Àbíkẹ́ ọ̀dẹ̀ wá bá tó yẹn, mo ti ń kọ́ sí improve now.
Gbogbo nǹkan tó bá ń kọ́ Àbíkẹ́, jẹ́ kó máa ṣe fún ara rẹ̀, kó máa dá jẹ.
Ah, ah, seriously?
Yes. Mi ò fẹ́ kí Àbíkẹ́ sún jẹ fún mi mọ́. Baby mi ni mo fẹ́ kó sí. Ibo la Àbíkẹ́ máa mọ fried rice sí? Ibo ló fẹ́ sí yẹn?
Bọ̀n ló jẹ́ ẹran yẹn, ìgbà tí mo ti fried rice lọ́wọ́. Òun ló jẹ́ ẹran.
Ó jẹ̀bi. Ó jẹ̀bi tó mọ̀ yẹn ṣe.
Ó tẹ̀ ọ̀wọ́ tó ṣẹlẹ̀ tó bá di ní báyìí. Má bẹ̀ ṣe another special meal.
Okay.
Not fried rice o, another one.
Okay. You know what then? Baby,
Yeah?
mo fẹ́ ká máa ṣe bí a ṣe ń ṣe. Ṣòro bó ṣe change, ó make sense gan. Kò sí nǹkan tó dàbí pé kéèyàn máa bọ̀ láti ta kọ́kàn ẹ̀ dẹ̀ balẹ̀ wípé inú ilé lòún bọ̀. So ọkàn mi ò ní lè máa kó sókè all the time.
Ṣé nǹkan tó ń try láti sọ fún mi ni pé inú ò kì í dùn àti wá síbí tẹ́lẹ̀?
Inú mi máa ń dùn láti wá sílé bọ̀, jẹ́ kó máa dùn mọ́.
Okay.
Bó lè ṣe wà yẹn tó bá di ọ̀la.
Hello. Ọmọládé, mo wà nílé, màá pè ẹ́. Mo wà nílé, màá pè ẹ́. Ṣùgbọ́n màá pè ẹ́. Ok, mo ti gbọ́ ẹ. Yeah. Ó fẹ́ sọ nǹkan kan sí díẹ̀.
Akínọlá, ṣọmọ epo ti bẹ̀rẹ̀? Ṣọmọ epo tún ti bẹ̀rẹ̀?
Kí ni ẹ?
Tó bá yá sì ti bá ń sọ̀rọ̀, ó máa ní Tómi ti dé o.
Kí ni, kí ni, kí ni?
Òun bí mi pé kí ni?
Yes sir.
Kí ni ìtumọ̀ rubbish tó ṣe tán sí? Ó wà lẹ́gbẹ̀ẹ́ mi, àjọ ń jẹun ní dining. Ó dẹ̀ ń gbé pọ̀ ọmọ idiot yẹn.
Mo mọ̀ kó ti rí kọlẹ̀ tí mi ò bá gbé ádàbẹ̀ ní pé nǹkan mi wà bẹ́ẹ̀ ni ó ní mo ṣe píkẹ́ kó lè gbọ́ nǹkan tí mo bá sọ pé kò sí nǹkan kan pé mo wà nílé pẹ̀lú ìyàwó mi sí.
Kí n lè gbọ́ nǹkan tó ń bá sọ?
Pé mo
Jọ́sẹ̀ ò ṣe gbé sí speaker. Tó bá yẹ kó fẹ́ kí n gbọ́ nǹkan tó ń bá sọ, kí ló dé tó ń gbé sí speaker? Ṣé ló gbé fún ọ̀sẹ̀ tí tó bẹ̀rẹ̀ sí ní smile tó ṣe ní?
Ó dáa. Ṣé kí n pè padà kí n fi sí speaker gbà yẹn? Ṣé kí n pè padà kí n fi sí speaker?
Ah, no, tí bá ti kúrò bí ẹ máa pẹ̀lú ayín lọ kẹ́ máa àṣẹ̀ṣẹ̀ ń ṣe
Kí ló ń try láti sọ? You know what? Má pariwo, má pariwo, calm down. Jẹ́ ká jẹun tá a fẹ́ jẹ tán, ká yanjú gbogbo eléyìí. Gbogbo drama tá a tún fẹ́ bẹ̀rẹ̀, mi ò like ẹ̀ mọ́. Èmi mo ṣẹ̀ṣẹ̀ ń ròyìn sí pé ilé ti make sense gan, tí ń ṣe dáadáa. So má, please, please, jọ.
Ta ló fẹ́ máa bẹ́ẹ̀ jẹun? No, wàá lọ pe Ọmọládé ẹ̀ yẹn kó wá bẹ̀ parí ẹ̀. Ah, the same thing tí mò ń bẹ́ẹ̀ sọ all the time. Wo time, ìwọ náà wo time torí Ọlọ́run. Látàárọ̀ lẹ́ni ló ti wà pẹ̀lú idiot yẹn ní ọ́fíìsì. Jọ, ṣé anything tó bá tiẹ̀ wá fẹ́ sọ fún ẹ, any information tó fẹ́ pass across, ṣé kò lè sọ fún ẹ látàárọ̀ ni? Káàtì wá ní pé òkè o, ó escape mind ẹ̀. Ṣé o lọ bí
Ọlá, it's okay, calm down.
Shout at me! You're talking trash! Don't you dare shout at me! Ṣé o ti gbọ́? Mo rò bóyá mo lè pọ́n ẹ lé ni. Mi ò mọ̀ pé oníranù, oníṣìnà, oníranù nìyẹn. Idiot.
Ọlátòmí. Ọlátòmí.
My baby, my love. Àní ṣé wọ́n gbà wọ́n gbọ́ di o? Ohun tó bá wù kọ́ ni mo ṣe. Ṣé wọ́n gbà wọ́n gbọ́ ni ohun tó bá wù kọ́ ni mo ṣe? Ṣé wọ́n gbà wọ́n gbọ́ ni ohun tó bá wù kọ́ ni mo ṣe? Ṣé wọ́n gbà wọ́n gbọ́ ni ohun tó bá wù kọ́ ni mo ṣe? Ṣé wọ́n gbà wọ́n gbọ́ ni o?
Omi ń pè ọmọ yẹn ló ń ba gbogbo nǹkan jẹ́ báyìí. Have you discussed anything with him?
Kí ni mo fẹ́ bá sọ? Kò sí nǹkan tí mo fẹ́ bá sọ mọ́. Èèyàn tó yẹ pé a máa jọ wà nínú ilé báyìí, tí gẹ̀yẹn bá ti lè pé, ó máa dìde ní 10 minutes, 15 minutes, ó sì wà lórí fóònù tó ń bá sọ̀rọ̀ tán, máa máa rẹ́rìn kàkàkàkàkàkàkà. Mi ò mọ nǹkan tó ń rí sọ. Kò tiẹ̀ ní rántí pé àwọn fi èèyàn kan lẹ̀ sórí ìjókòó kó tó excuse ara ẹ̀ lọ gbé kọ́. I'm tired.
Okay, what's the plan? Kí ló wá rò pé o lè ṣe sí bábí? What are you going to do?
Ah, wo, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà ni mo ṣe rò pé bóyá kí n lọ sí Abuja yẹn, kí n lọ sí trip yẹn, because ilé yẹn tiẹ̀ ti sú mi for now. Mo ní láti clear head mi kí n mọ what to do next because I'm confused right now.
Ah, ilé tó sọ yẹn náà wà okay. At least tó bá lọ sí Abuja, wàá lè cool off, breathe in fresh air, wàá relax, orí ẹ̀ máa calm down there. And tí wọ́n ti rí Motilọ́lá, máa ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ fún un, so kò ní feel left out.
Mo máa tẹ̀ ti pè yẹn, mo ti pè severally gan tí nọ́mbà ẹ̀ ò lọ. Mi ò mọ nǹkan tó ṣe fóònù ẹ̀, mo dẹ̀ ti ní kó change fóònù yẹn tí ò gbọ́. Mi ò mọ nǹkan tó ṣe fóònù ẹ̀. Ẹ̀hẹ́n, báwo la ṣe fẹ́ ṣe birthday party ọ̀rẹ́ wa báyìí? Ṣé surprise ní ká ṣe fún un?
Ah! A máa ṣe parara o, mo ti bá wọn ní parara sọ̀rọ̀.
Ah, ó máa lóun like ariwo.
Ṣe ìyẹn o mọ nǹkan tó like jàre, ẹni tó wà confused, ó máa like ẹ̀, wà á rí kó máa like ẹ̀. Mo ti bá wọn sọ̀rọ̀ àti sort everything.
Ah, ok, ìyẹn náà dáa.
Mo sọ fún ẹ pé kó sọ fún wọn ní ọ́fíìsì ẹ wípé kò sí àyè pé o fẹ́ lọ sí business trip kankan. O fẹ́ fi mílẹ̀ sínú ilé for 3-4 days, wàá sọ pé o lọ sí business trip láti lọ ṣe kíni?
Kí ni nǹkan tó ń sọ tí ò make sense? Kí ni nǹkan tó ń sọ tí ò make sense?
Orí ẹ ò pé bó ṣe ní pé mi ò make sense yẹn, kí ló ṣe é gan?
Oh, so ó yẹ kí n dé ọ́fíìsì kí n sọ fún ọ̀gá mi pé, ah, ẹ jọ̀ọ́ o, mi ò ní lè lọ fún business trip.
As a responsible wife tó péré, kí ló tó lè lọ sọ fún ọ lọ́fíìsì pé kò sí ẹni tó máa tọ́jú ọkọ mi tí mo bá lọ? Ó ṣe lè sọ fún ọ bẹ́ẹ̀?
Pé kí ni?
Ta ló fẹ́ tọ́jú mi tó bá kò lè?
Ah, ṣé Àbíkẹ́ ò sí ilé ni? Àbíkẹ́ máa dáná fún ẹ náà. Àbí ìtọ́jú wo ló tún need?
Àbíkẹ́ ló máa ṣe gbogbo nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi.
Eh, I don't care. Anything tó bá lè ṣe fún ẹ, kó ṣe fún ẹ. Ṣó ti gbọ́? Tòrò jókòó ń sìn, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, òun ranjú, òun ranjú. Ìgbà tí wọ́n bá rìnrìn tiẹ̀ lọ, tó lọ fún one month, one week, 2 weeks, ó ò ní wẹ̀yìn wò.
Ìgbà yẹn gbogbo ẹ̀ proper ìgbà yẹn. So ìsìn tèmi wá fẹ́ lọ, òun ní issue wà. Jọ, Ọlọ́run ni mo fi bẹ́ẹ̀ o. Ọlọ́run ni mo fi bẹ́ẹ̀ o. Mo ti seal mind mi. Mò ń lọ fún trip yẹn ni. Ṣó ti gbọ́? So nǹkan tó bá dẹ̀ fẹ́ ṣe sí, èmi ò mọ̀ sí yẹn o.
Mi ò fẹ́ kó lọ. O ò dẹ̀ ní lọ náà ni. Èmi lọ́kọ ẹ̀, ohun tí bá fẹ́ ló máa ṣe.
Oh, okay. Á tiẹ̀ wá jẹ́yàn kan tó tiẹ̀ ṣe trust.
That is it.
Á jẹ́yàn kan tó ṣe tó ṣe téèyàn lè gbẹ̀rí ẹ̀jẹ̀ ni. Amúdàpá ni kò fẹ́ kó fìdá kọjá níwájú orí òun. Wọ́n èmi fẹ́ sùn ti tẹ̀mí jàre, mi ò ráyè gbogbo.
Ọlá, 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 kò tí ìyá tó fẹ́ sùn.
Ọlá ẹ̀ wò.
Ọlá, dìde kó gbọ́ mi. Oh, you are going nowhere. Mo lè ti sọ fún ẹ, wọ́n ní ni mo fún ẹ yẹn. O lọ sí anywhere. Má try me o. Ọlá, má try me.
Akínọlá, láwọn kan tí mo fẹ́ ṣe very early láàárọ̀ ọ̀la, jọ, fẹ́ sùn.
No problem. Tó bá jẹ́ pé bí iṣẹ́ ẹ ní bí ló ti fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe, mi ò ní problem pẹ̀lú ẹ. But pọ́n travel yẹn, wọn gbọ́, ò lè lọ.
Wọ́n yìí sọ yìí kí wọ́n ta kété. Ẹ fi wá sílẹ̀ pẹ̀lú ayé wa.
O ò lè lọ ni mo sọ fún ẹ.
Picking up a drama with no patience and go pẹ̀lú yìí o.
Pọ́n travel yẹn, ó ń tán rẹ jẹ ni o, ó ń tán rẹ ni o.
Wálé yìí o. Married strangers, you can still build your world. Communication is the key. Communication is the key. Ohun tó bá wù kọ́ ni ó ṣe.
Mi mọ bí ìyàwó ilé tó sọ pé òun responsible gẹ́gẹ́ bí ìyàwó ilé ṣe máa kó òun lé fòdìdí ọjọ́ 3 tó máa lóun lọ sí business trip kan. Ṣé kò wá suspicious bẹ́ẹ̀?
Tèmi ò bá ní ká ṣe lélẹ̀, bóyá kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, because ṣe rí ẹ̀yin ní tèmi, mo lè ṣọ́ọ̀pù, mo lè bá yín sòótọ́ ọ̀rọ̀. Ẹ ti understand? Ṣe rí ẹ̀yin fún ara yín ń tẹ̀ fàánú ọ̀rọ̀ yìí náà pọ̀ díẹ̀.
Lọ́nà wo ni?
Thank you, sir. Àwọn business trips tẹ̀yin náà máa ń lọ léraléra tí ò sí space inú ẹ̀ yẹn kọ́. Ẹ ní time fún family yẹn, ẹ ní time fún ìyàwó yín. And secondly, what about your secretary? Secretary yín yẹn tẹjọ́ ń ṣe wọléwọ̀de wọléwọ̀de, ó ti pọ̀ jù.
Àbúrò, àbúrò, mo ti rí bí tí problem ti wà.
Sir.
Ìwọ gangan ní ìṣòro family mi.
How come? Kí ni tèmi?
Mo ń rí ìsìn pé ìyàwó mi wá ń rojọ́ fún ẹ, ẹjọ́ tó rò yẹn ló fi ń dá sí. Ṣé kí n má wá síbí mọ́ ni? No, ṣé kí n má fọ̀rọ̀ mi lò ẹ́ mọ́?
Ẹ ṣé tíyàwó yín bá bá mi sọ̀rọ̀ kí n má dáhùn ni?
Ṣé ọ̀rọ̀ ibi iṣẹ́, ṣé kí n sọ fún company pé mi ò ṣiṣẹ́ ni?
Okay.
Àbí kí ló ń tà láti sọ fún mi? Ọ̀rọ̀ secretary tó dẹ̀ ń sọ̀rọ̀ ń pa ẹ̀, procedure tó wà nínú company yẹn kó dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé mi lọ síbi tí mo bá ń lọ. Simple. Ah, ọkùnrin lèmi, èmi lè jáde, mo lè lọ sí business trip for 3-4 days.
Of course.
Àmọ́ ìyàwó ilé là ń pè, ìyàwó ilé là ń sọ̀rọ̀ ń pẹ̀. Kí ni ìyàwó ilé ṣe máa fi inú ilé sílẹ̀ tó máa lò ní business trip kan tí ò lè sọ fún ọ lọ́fíìsì? That is it.
Pé
Àmọ́ nígbà tí wàhálà ti wà lólé tẹ́lẹ̀tẹ́lẹ̀, à lè bá sọ̀rọ̀, ẹ̀rù ń bà wá àti kojú ẹ̀, mi mọ́rú wàhálà tó máa tún gbé wá.
ẹ̀gbọ́n, ṣe máa gbóòótọ́ rẹ̀, ní sùúrù.
Wo
Ẹ ní sùúrù, procedure tẹ̀yin sọ yìí náà ló ṣẹlẹ̀ síyàwó yín náà. Ok, ṣé tó bá sọ pé kíyàwó yín lọ sí business trip, kó sọ fún wọn lọ́fíìsì pé àwọn ò lọ ni, nígbà tẹ̀yin ò lè sọ fún wọn lọ́fíìsì tí yín pẹ́ ẹ̀ lọ?
ó ti gbà Bọ́dé o.
Mi ìgbàbọ̀dé fún yín. See, let me tell you something, my brother. Ọkùnrin ni mí, ọkùnrin ni mí, kò lè work bẹ́ẹ̀. Tẹ bá jókùnrin lé, obìnrin náà jóbìnrin nulẹ̀. Ẹ ní láti work on it ni. Ẹ kàn wo schedules yẹn, ẹ jẹ́ kó mọ̀ ní ọ́fíìsì pé okay, you have a family that you want to spend some time with. Ó tán, and tẹ bá ti mọ̀ pé gbogbo ilé tẹ bá ti ṣe amendment lórí ẹ, just call your wife and beg your wife.
Bẹ́tà ni.
Ìyàwó yín, of course.
Kí n bí Ọlá?
Ẹ
Ah, ó fẹ́ kàn yẹ̀ mọ́ ọlá pátápátá ni. Kí n bí Ọlá fún kíni ẹ̀? Ọlá máa take it for granted ní jàre bẹ̀ lórí pé kíni kí n máa bẹ̀ lórí wípé ó lọ, ó kú òun lé for 3 days, kí n máa bẹ̀. Mi ò understand ẹ̀.
ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n sọ ọkàn fún yín. Ṣe rí lóòótọ́ ẹ̀yin lọkùnrin nínú ilé, but ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ ṣe jọ́kọ́ nínú ilé làwọn náà jẹ́yàwó nínú ilé, igi kọ́ lẹ gbé sínú ilé. Ẹjọ́ ní right ni, equal right ló máa ń jẹ́ kí relationship balance. Ok, kò sí big deal nínú pé ẹ fẹ́ bẹ̀yàwó yín. Ṣé mo wí pé ẹ̀gbọ́n ẹ àwọn àgbàlagbà ló sọ pé ẹ ṣe rí peace of mind ò kí ń wá bá èèyàn, ló máa ń wá peace o. Are you getting me?
Ọ̀rẹ́ ti yé mi.
Just call your wife, beg your wife. Ẹ má dúró pé ìyàwó yín ló máa bẹ̀ yín all the time.
Ọ̀rẹ́ ti yé mi. Ó ṣe.
Ẹ
Yes, máa work towards it. Ọ̀rẹ́ ti yé mi. But mo gbọ́, máa work towards it.
bọ̀ ẹ sọ bẹ́ẹ̀ pẹ́ ẹ̀gbọ́n mi tí mo sọ.
Tó tí mo sọ náà nìyẹn. But mo fẹ́ kó bá mi ṣe findings dáadáa. Yes, find out pé kí ni ìyàwó mi ṣe níbi tó lọ.
Oh, welcome, ma.
Thank you very much.
Yeah, how's the flight to Abuja?
Not really bad, not bad.
That's nice.
Ẹ jọ̀ọ́, ṣé mi ò tí pẹ́ débi ṣá?
Not at all. Àwọn tó kù gan ti dé.
Oh, that's very good.
Yeah. So let me take you to your room.
Oh,
let me help you with your bag.
Thank you so much.
Oh, you're welcome.
Ṣé ẹ̀yin girls wà òkè ṣá? Ṣé wàá pa?
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, àlàáfíà gbogbo wa wà. Ìwọ ńkọ́, báwo ni summit?
Oh, summit wà o. Ṣé ẹ miss mi jù ṣá?
I miss ẹ o, but I miss ẹ jù. You just left today now. Ẹbí ẹ tó máa fi dọ̀la, I máa miss ẹ gan.
Ẹ ó sì better since tó yẹ pé ẹ ṣáà miss mi díẹ̀.
Ṣó dẹ̀ ti bá ọkọ ẹ sọ̀rọ̀?
Oh, kò má tí bá mi sọ̀rọ̀ o, kò pè mí, èmi náà dẹ̀ pè.
Kí ló dé táwọn ọkùnrin máa ń ṣe báyìí? Wo, tí kò bá ti pè ẹ́, ìwọ náà máa pè o. Ah, every time ló máa fi pé àwọn nìkan làwọn right. If he doesn't call you, don't call him.
Then call your husband and bá sọ̀rọ̀, talk to him.
Oh, anyways, mo ti gbọ́, màá pè. Tí má dẹ̀ ti pè, màá yẹ kẹ́ mọ̀ náà.
Okay, all right, no problem. Later ń gbà yẹn. Go take care.
I'll talk to you later.
Okay, no problem.
I take care.
Mo ti lọ́lá, mo ti lọ́lá, why tí life ẹ̀ ṣe rí báyìí? Why táyé ẹ̀ rí báyìí? Ṣé irú advice tó yẹ kó máa fọmọ yẹn ní nírú position àti condition tó wà yìí?
Gbogbo ṣe máa ń sọ̀rọ̀ báyìí. Ẹ bọ̀, kí ló táwọn ọkùnrin yẹn láì kọ́ máa take wa for granted? Yes, ìyàwó ẹ̀ kúrò nílé, ó travel. Ṣé kò yẹ kó pè ní? You should call her. What are you saying?
Ẹ gbogbo wa la mọ̀ pé wèrè wà lórí baby yìí tẹ́lẹ̀. Tí gbogbo ẹ̀ bá di yánpọnyánrin sí, àti ọwọ́ ti àti tèmi kò ní lè kó gbogbo nǹkan tó wà nílẹ̀.
Ayé sọ fún yẹn ló dáa, jẹ́ ká jẹ́ kó máa mọ̀ pé ìwà tọkọ òun wò kò right.
Mi sọ pé kó má advice ẹ̀, but nonsense ló ń sọ náà. Ṣé ká wá bà gbogbo nǹkan tó wà nílẹ̀ jẹ́ ni? A mọ̀ pé nǹkan tọkọ ẹ̀ ṣe ò dáa, but at the same time, ọ̀rọ̀ tútù la máa sọ sí òun tí gbogbo ẹ̀ fi máa calm down now.
Mo ti gbọ́, ó wàhálà. A sọ̀rọ̀ later. All right.
Wo kó kúrò, kó bó ṣe ń ṣe kúrò lórí fóònù fún mi jàre. Ah.
Èèyàn kò máa sòótọ́ ọ̀rọ̀ fún àwọn ọkùnrin yẹn lẹ́kọ̀ọ̀kan.
Ẹni polúwa wa gan tá a lọkọ̀ gan, a ní peace of mind ju gbogbo yín lọ. Àbí kí wàá ní gbogbo wàhálà ìbá ìtọ́jú Ọlọ́run?
Ìyàwó ọ̀gá ló ń pè, wọ́n dẹ̀ ti ń pè látẹ̀kùn. Ṣé kò ní look somehow báyìí kéèyàn máa gbé kọ́ wọn? This is not normal. Hello? Hello ma. Wọ́n busy, wọ́n máa pè yín padà ma. Hello? Tí cut.
Okay. Báwo ni?
Fine. Ìyàwó yín ṣẹ̀pẹ̀ yín tó ń sìn ni mo dẹ̀ sọ fún wọn pé busy.
Oh, really? Oh, ó tẹ̀ ti pè mí gan. Nǹkan tí mò ń bá sọ̀rọ̀ sàlẹ̀ yẹn, mi ò lè fi wọ́n lẹ̀ kúrò ń bẹ́ẹ̀ àfọ̀ǹtí tó bá lọ.
Bẹ́ẹ̀, nítorí ẹ̀ náà mo ṣe gbé, wọ́n ti pè gan.
No problem, má pè padà.
All right.
Yẹ mí lẹ̀ wò. Wọ́n ti send nǹkan kan síbẹ̀. So a máa ní láti lọ defend yẹn ní àárọ̀ ọ̀la.
Okay.
Um,
Hello. Hi. Good evening. How are you? Easy, easy. Hi. Like, so do you want to sleep? Do you want to sleep? Like, yeah, you do you want to sleep? Like, do you lodge here? Like, so sorry. Like, do you want to sleep? Sleep, sleep. Oh, no, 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 no. See, it's late. Hello. It's late already, so you need to sleep. You need to sleep. So I just want to help you inside and sleep.
Do I know you?
No, no, no. I just want to like help you. I want to help you inside. Is it? Let's see. Let me help you. Hold on, wait, wait. Let me help you. Yeah, can you stand up?
I think, yeah, oh.
Oh, okay. Let me help you there. I'll take you there. Easy, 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 easy.
Do I know you?
No, I just want to help you inside, then you can sleep. Oh yeah, let's go. Sorry.
Oh.
Okay. Okay.
Oh.
Okay. Yeah, go, go. Just like this way, this way, this way. Hey, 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 easy, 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 easy. This way.
Ẹ kú ọjọ́ mẹ́ta, sọ́kò òjèpo, ẹ ǹlẹ́ kú rìn, ẹ gbẹ́rù kí n bá yín gbé bọ́lẹ̀.
Owó lè kí àbòsí báyìí.
Ẹ mọ.
Kúlé.
Ẹ káàbọ̀.
Ah, nísòro. Ṣé ọkọ mi ti dé tipẹ́ ni?
Ah, bẹ́ẹ̀ ṣe jáde lọ́njẹ̀ta làwọn náà jáde tẹ̀lé yín, àwọn àti àǹtí Sẹ́kẹ́.
Ó mì pé Akínọlá ti kúrò nílé láti jẹta.
Bẹ́ẹ̀ ni mọ̀.
Kò dẹ̀ sì padà wá láti gbà yẹn.
Bẹ́ẹ̀ ni mọ̀dámú, àǹtí Sẹ́kẹ́ náà wá gbé wọn. Ah, àwọn náà dé.
Oh, baby.
Ẹ káàbọ̀ ọ̀gá.
Àtìgbà tí mo ti bọ́lẹ̀ nu mọ́tò yẹn náà ni mo ti ń rí mọ́tò yẹn. Kí ló ṣẹlẹ̀?
Sẹ́kẹ́.
Mo wà okay.
Wọ́n kí ló dé ò sọ fún mi pé o máa délé nínà? Mo ti ń expect call ẹ pé tó bá máa fi délé wá jẹ́ kí n mọ̀. Èmi kàn wá líǹsì mo á mú nǹkan kan ni mo bá ẹ lé. Kí ló ṣẹlẹ̀? Ó sọ fún mi.
Ìyẹn lẹ̀ nà. Ọmọ yìí ń sọ fún mi wípé àtìjẹta ló ti kúrò nílé.
Oh, all right, yes.
Ó dẹ̀ ni ò tí ì padà wọlé láti gbà yẹn.
Ó náà ni mo ṣe sọ fún ẹ pé mo wá sílé láti wá mú nǹkan kan ní fáàmù padà jáde ni.
Ibo ló ti ń bọ̀?
Hòtẹ́ẹ̀lì ni mo wà láti gẹ̀ta. Inú ilé ta ni mo fẹ́ máa bá sọ̀rọ̀ nígbà tí wọ́n fúnra rẹ̀ ò sí inú ilé? Ò sí ilé náà, ó níbi tó lọ. So kò sẹ́ni tí mo fẹ́ máa bá sọ̀rọ̀ ní kí n máa bá sọ̀rọ̀ nínú ilé ni. Ó ní mo ṣe lọ sí hòtẹ́ẹ̀lì láti gẹ̀ta.
Nísòro, hòtẹ́ẹ̀lì ló wà láti jẹta. Oh, torí ẹ̀ ni mo ṣe pè ẹ́ tí kinní yìí gbé kọ́ mi.
No, babe.
Right?
Sùúrù náà, sùúrù náà. Ìyẹ̀wò lè pe obìnrin tó máa ṣú ẹ̀ báyìí ló sọ pé kinní yìí.
Oh, ó máa ṣọ.
Má sọ kinní yìí.
All right. Kò sí wàhálà. Ṣó ti gbọ́? Kò sí wàhálà.
Mọ̀dámú, ṣé ń wá gbà? Ọ̀gá, ẹ káàbọ̀.
Pẹ̀lẹ́.
Ọ̀gá, ṣé ẹlẹ́rù tí màá ń gbénu ọkọ̀ kí n gbé wọlé?
Ṣé o lock mọ́tò?
Rárá, ó wà ṣíṣe.
Ṣé wọ́n sọ kó ṣí boot ẹ̀ kó gbé bọ́ọ̀sì tó wà?
Àǹtí Sẹ́kẹ́.
Ẹ̀sán, ṣé kò ṣe pé mo cause problem láàrin àti?
No, I will handle that. Má kàn ṣe problem. Ìyàwó mi ni, màá handle ẹ̀, ṣe ti yẹ ẹsẹ̀. Ìwọ ni kí n bẹ̀ pé kó má bínú.
It's fine. Mo wà okay, ẹ ṣe.
I'll see you tomorrow.
Ọlọ́run ló kúkú mọ èèyàn tó tún fi strange number pè é sí báyìí. Èwo wá lápèpá? Àwọn ibi tí màá park sí kí n kọ́. Àfikẹ́ni yìí ìyá lówó tó fẹ́ gbé fún mi ni o, because call yìí.
Three missed calls. Kí n dúró. Kí n dúró, kí n park. Okay. Tuntun pè. Hello? Ẹ jọ̀ọ́, ta ni mò ń bá sọ̀rọ̀? Oh, Mr. Anthony. Ah, I'm so sorry. Ẹ má bínú, mo ń drive lọ́wọ́ ní tẹ́lẹ̀, mo ṣe park ni. And ẹ ní sùúrù. I can't remember giving you my contact. Ibo lẹ ti rí nọ́mbà mi? Okay. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé rí, kò sí bí èmi àti yín ṣe fẹ́ ríra because Abuja lẹ wà, Èkó dẹ̀ lèmi wà. Number two, ká tiẹ̀ wá ní pé ẹ wà ní Èkó. I am a married woman. I'm not that kind of a person. I can't see you. There's no reason to see you. Okay, thanks for what you did the other day. Fine, but I don't see any reason why we should see. Ẹ ní sùúrù. Tó bá yẹ pé nǹkan tí mo ṣe ń gbà yẹn lẹ́yìn misunderstand, I am so sorry. But you should have known that I was really tipsy then. So kò mean gbogbo nǹkan tẹ́ fi máa gbọ́wọ́ ẹ̀ wá yẹn. A ní mi ò lè rí yín sẹ́ ẹ̀. Ah, ṣọ́rọ̀ ni ta lè lè ná. Ah, ó dẹ̀ ń ṣe rádaràda, ó ń sọ rubbish. Ó wà lẹ́kọ̀ọ́, ẹ̀hẹ́, ìgbà tó wá wà lẹ́kọ̀ọ́ ńkọ́? Àbó ló ṣìlẹ̀, orí ẹ̀ burú ni. Ah, ah. Oṣoore ó dẹ̀ lóṣòtì, ó ló wà lẹ́kọ̀ọ́ látàbújá. Eléyìí ò mà níṣẹ́ o. Ah, hey, àyè wá dà. Mo dẹ̀ park, mo park, mo ń bá wèrè ẹ̀ sọ̀rọ̀ lórí burúkú. Ah, mo wà lẹ́kọ̀ọ́. Ìgbà tó wá wà lẹ́kọ̀ọ́, ó.
No, ó mì pé ọkọ ẹ ṣe nǹkan tó tó yẹn. Ó gbé secretary ẹ lọ sí hotel for good 3 days. Ẹ kí ni wọ́n wá ṣe fún?
Kí ni mo fẹ́ ṣe? Ẹ̀yin náà mọ̀ mí lánàá kó tó dé ni. Ẹ mọ̀ pé tí n bá bínú tán, máa ba nǹkan jẹ́ gan ni. Torí ẹ̀ ni mo ṣe ra kúrò nílé tí mo bá fẹjọ́ sùn yín.
Èmi mo ti lọ́lá fúnra mi. Ọkùnrin kan ò lè bá mi dánrú ẹ̀ wò. Tó bá dán wò, ó máa jẹ pounded yam ẹ̀ níṣu ni. Èmi ò máa ráyè ká máa fádìẹ lóúnjẹ yín náà mọ̀. Ah.
Náà wo ọ̀rọ̀ tó sọ, wo bó ṣe ronú.
Báwo?
Bóyá ronú bí ọmọ tó ṣẹ̀ wọ secondary school.
Ah.
Mo mọ ẹ̀jẹ̀ náà, wo bóyá ronú. Wo ọ̀rẹ́ mi tó fẹ́ gbọ́dọ̀ má fi lè lò ó mọ condition life ẹ̀. Bóyá àwọn ìwà tó ń wù náà lélẹ̀ tí ó fi réyàn gbọmọ lọ́wọ́ ẹ̀.
Ah.
Nǹkan tèmi
Ok, ó ti dá.
Kó máa lọ ìdí dàbí mo ṣe dà. Nǹkan tèmi máa sọ fún ẹ ní pé kò ní sùúrù.
Sùúrù. Ọmọ pọ̀rọ̀ tó sọ sí ọmọ pọ̀ pọ̀ jù. No, lórí pé mo advice ọ̀rẹ́ wa.
Ṣé advice ló fún yẹn?
Ló fi ní kò sọ̀rọ̀ sí mi tó tó yẹn.
Pé mi ò ṣe ní sọ̀rọ̀ sí ẹ tó tó yẹn. Wọ́n kò advice tó ń fún ẹ, ò lè máa fàdíyẹ lóúnjẹ jẹ pẹ̀lẹ́ ẹni tó ń fọ́bọ̀ lóúnjẹ. Ṣé advice ẹ kò fún níyàn tó wà nílé ọkọ? Káàtó pé wò sí nílé ọkọ, ọmọ ló bí. Ṣé ó yẹ kó máa fẹ́yàn tó wà
Ṣé ọ̀nà ọ̀rọ̀ bó ṣe ń sọ yìí, ó dẹ̀ ń dùn mọ́, ó dẹ̀ ń tẹnu mọ́.
Ṣé o fẹ́ gbọ́ ọ̀rẹ́ mi?
Ah,
ọkọ ẹ kẹ́kọ̀ọ́ ní conversation. Béèrè lọ́wọ́ ẹ̀, ẹ ní láti ní heart to heart conversation, ask him questions. Ó lè ní explanation fún whatever it is tó ń rí. Because gbogbo ilé tó ń sọ speculations lásán ni, oh sure.
Okay, so nǹkan tó ń try láti sọ ni pé possibility wà kí ẹni tí má ṣẹlẹ̀ láàrin ọtí secretary.
Jọ̀wọ́, báwo ló ṣe wá fẹ́ explain gbogbo ìrìn òṣì tán jọ ń rìn, tán máa máa lọ trip lénìí, tán máa lọ lọ́la, tí ò ní rántí ilé, tí ò tiẹ̀ ní rántí pè mí gbà mí? Jọ, báwo ló ṣe ṣé yẹn ò mú fúnra lọ́wọ́?
Máa ń bí o.
That is why you have to have a conversation. Ó máa wá explain fún ẹ ìfúnra tó mú lọ́wọ́ yẹn, ó máa explain fún ẹ pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. So tó bá dẹ̀ right, ẹ máa mọ nǹkan tẹ́ máa ṣe. Tó bá wrong lọ, ó dẹ̀ máa apologize. Simple.
Oh, conversation. Mo ti gbọ́.
Okay o, èmi ò ní kó má ní heart to heart conversation pẹ̀lú ọkọ ẹ̀. Èmi ò sọ bẹ́ẹ̀. Tó wù mọ́ àwọn ọkùnrin ní babes, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? O lè expect kó sọ fẹ́ pé òun fẹ́ secretary ẹ̀, kò possible.
You still have to have a conversation.
Ṣe conversation yẹn ló ẹ̀?
Conversation.
Ẹ wò ó, mo ní láti dé hospital. Mi ò mọ̀ nǹkan tó ṣe mí látàná, mo kàn ń feel somehow ní, mi ò bóyá malaria dẹ̀ ni.
What is there?
Hello?
Good afternoon.
Kí ni problem ìwọ bọ̀bọ̀ yìí ná? Kí ni nǹkan tó fẹ́ gangan gan? Ah, ó dẹ̀ ń fi kọ́ dà mí láàmú kiri. Mo ti sọ fún ẹ pé mi ò lè wá rí ẹ. I don't wanna have anything to do with you. Ṣé ọ̀ràn ni? Ah.
Oh, really? Okay, just listen to me. Mo máa send nǹkan kan sórí phone ẹ̀ sìn, and you have just 2 minutes to call me back. Yes?
Hey, hey, hey. What do you want?
What do I want? What do I want? Come on, babe. I want you. I want nothing but you.
But I told you I'm married.
You see, I am so in love with you.
Please, don't ruin my life. Don't do this to me, please.
Okay, marry life, eh? What about mine? Eh? What about mine? I just told you I am so in love with you. I mo lè control ẹ. Oh, okay, yeah. Do you know what? Mo máa send address hotel tí mo wà sí ẹ. And you have till tomorrow. I need to see you. And mind you, tó bá rò pé bóyá o fẹ́ máa play games pẹ̀lú mi, bí mo ṣe ní nọ́mbà ẹ̀, òun ni mo ní nọ́mbà ọkọ ẹ̀ náà. I'm sure you know what that means. All right. Have a nice day.
Congratulations, madam. You're 3 weeks pregnant.
Are you serious?
Yes.
Ah, thank you so much. Ẹ ṣé gan ni. Sherry, this will definitely make my husband's day. Ẹ kí máa mọ̀ lọ.
Madam, ẹ dẹ̀ máa need àti wá register fún antenatal lọ. Ẹ dẹ̀ mọ̀ pé láti ṣe ń lọ, ẹ need àti máa take àwọn nǹkan easy, ẹ gbọ́dọ̀ máa ṣe wàhálà mọ́.
Of course, of course.
Ẹ má tiẹ̀ worry, máa pe ọkọ yín fúnra mi. So wọ́n need àti mọ̀ pé gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ stress báyìí, ẹ need àti reduce ẹ, ẹ dẹ̀ need àti máa wá sí clinic regularly.
Thank you so Thank you, thank you so much. Ẹ ṣé gan ni.
You're welcome.
Ẹ kí máa mọ̀ lọ.
Yes,
Àwọn bọ́yì sọ yìí kí wọ́n ta kété. Ẹ fi wá sílẹ̀ pẹ̀lú ayé wa o. Kicking up a drama wọ́n ní fẹ́ jíṣẹ́ pẹ́pẹ́ yìí o.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Ẹ sọ̀rọ̀ náà. Is anything the problem? Ẹ sọ̀rọ̀, kí ló, what's going on? Kí ló ṣẹlẹ̀ gangan? Mi ò understand. Ṣe mọ̀ pé àwa méjèèjì àti di kan náà, and tí nǹkan bá ṣẹlẹ̀ sí yín tẹ́ bá lè ṣe ẹ̀ pẹ̀lú mi, mo fi pé kò ń ṣe nǹkan tó dáa. Ẹ mọ̀ pé torí ẹ̀ ni mo ṣe ń tẹ̀lé yín kẹ́ lè máa ṣọ́ mi. Talk to me now, what's going on?
Ó tiẹ̀ ti dá bẹ́ẹ̀. Ah, rárá rárá rárá, gbé padà, gbé gbé sí lápá ṣòtúbọ́n. Ẹ kú iṣẹ́ o, ẹ pẹ̀lẹ́. Ìwọ o máa wá délé, wàá máa ṣojú bí ojú èèyàn gidi, wàá máa give àwọn reaction idiot nínú ilé. Ṣé orí ìwọ bó ṣe wà yìí? Èmi ni màá padà rẹ́yìn ẹ̀, bọ̀ kò sí wàhálà, ìwọ kọ́ ni mo bá wá lé ní. Idiot àgbàyà tó ranjú òṣìlẹ̀ tó ń kọ́wọ́ lé lápá yẹn, òun ni mo bá wá, àgbà ìjà ìrànwọ́.
Madam.
Wo, ọ̀rọ̀ ìrònú kọ́ ló wà nílẹ̀ yìí rárá. Kò tí ẹ̀ ń ṣe ọ̀rọ̀ ronú. Yes, fine, ó sọ pé o ti ká ọkọ ẹ red handed. But ó ní láti ro toyún tó wà nú ẹ̀ náà. At the same time, you have to take things easy. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, owó tí mo ní ni mo yá ẹ yẹn o.
Ah, owó burúkú ló yà yìí o. Yes, owó burúkú, owó tó ń fún oníbàárà tó ń dùn yàn.
Wo wo ee ee, ṣó ara ẹ.
Jọ. Sọ fún mi pé kí kó jọ kí ló ní ìgbà pé ó ti kọ́kọ́ ẹ̀ red handed. Wo, ó tí ì ka ọkọ ẹ̀ red handed. Yes, because orí tó ń sọ̀rọ̀ lọ́wọ́ ni. Wọ́n ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ibi tó ń bọ́rọ̀ dé, ibi tó ń bọ́rọ̀ lọ, ò mọ̀.
Ah!
Yes now.
Ti ṣe mistake tán.
Àti pé ìgbà tó wọlé, kì í ṣe pé ó kákọ̀ ẹ̀ tó ń kiss ẹni tó ń sọ yìí náà.
Ah!
Ẹ̀ now, ó mọ condition tó wà, ó jẹ́ máa fi sùúrù ṣe nǹkan. Èmi ò lẹ́ẹ̀bó ṣe wà worked up báyìí o. Ara ẹ̀ máa ń gbóná tó bá ti dọ̀rọ̀ lọ́rọ̀, lára ẹ̀ máa ń gbóná.
Ee, wọ́n ló fẹ́ bá yé ó ti dá, ok.
Nancy.
Ẹ jẹ́ ṣe sùúrù o.
Nancy, jọ̀ọ́, ṣé nǹkan tó ń try láti sọ ni pé etí ń dùn mí, mi ò gbọ́rọ̀ dáadáa?
Láìkí tóònù yẹn.
Because ṣé ọ̀rọ̀ tí mo gbọ́, ó fẹ́ sọ fún mi pé kò ní ìtumọ̀? Because òun sọ̀rọ̀ sí i, òun sọ pé ẹ̀mi ò sí bẹ́ẹ̀ ńgbà tí conversation bẹ̀rẹ̀, mi ò sí bẹ́ẹ̀ ńgbà tó end. Tẹ bá rí position tí mo bá Akínọlá àti idiot yẹn.
Position wo ṣe ń ṣe doggy ni ewu position kí ló ṣe?
Ó ṣe gbẹnu dákẹ́.
Ó ní làákàyè. Mama ká ọ̀rọ̀ mọ́ owó yẹn ká mọ́rọ̀ lọ́rọ̀.
Jẹ́ kí n sọ̀rọ̀ tán.
Jọ sọ̀rọ̀. Kó gbẹnu òṣì dákẹ́, kó jẹ́ kó sọ̀rọ̀.
Position wo ló bá wọn?
Nancy, ṣé wàá jẹ́ kí n sọ̀rọ̀?
Sọ̀rọ̀. Mi ò fẹ́ má sọ̀rọ̀ mọ́, jẹ́ kó sọ̀rọ̀. Sọ̀rọ̀.
Imagine nǹkan tí gẹ̀yẹ́ sọ fún ó ní kí ni reason tó ṣe jẹ́ pé tẹ́ ẹ bá ti lọ sí street, ẹ máa jẹ́ kí n máa tẹ̀lé yín, kẹ́ ẹ máa ṣọ́ mi. Jọ, tí wọn ò bá date. Kí ni ìtumọ̀ statement yẹn? Ṣé ó possible kó má date kó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn ni? Jọ, ibo ni secretary ti ń sọ̀rọ̀ ẹ̀ fọ́gà?
Èmi ò tiẹ̀ gbọ́ rí láyé mi.
Ayé àdá.
Ṣọgbà ṣọgbà, ńgbà tó sọ pé position wo, sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn jọ position. Jọ sọ̀rọ̀ yẹn position.
Kò lè yé ọ̀
Nígbà tó wọ́n mú pressure mọ́mọ́ lọ́mọ. Wọ́n ní sùúrù.
Òun sọ̀rọ̀ báyìí torí kò sí position Tó bá dé bẹ́ẹ̀, ìwọ náà wàá rí bó ṣe ń rí lára.
Ò máa rí.
No, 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 I won't take that insult from you. Má sọ pé torí pé mi ò tí marry. Mo láwọn tó ask me out, ó wù mí ni mi ò tí marry.
Oh, sure.
Torí Ọlọ́run.
Akínọlá.
Bí kò lè. Bí kò lè nà.
Wo dìdìrín kan ní jàre, mi ò tẹ̀ ráyè gbogbo.
Ṣé òṣù ọkọ ẹ tó bá jọkọ ẹ ní má ti gbé, má ti gbé. Ọmọ burúkú ni ẹ. Mo máa lù ẹ́ nílẹ̀. Máa lù ẹ́, mo sọ fún ẹ. O ò lè bá lé ọmọ ẹ jẹ́. Máa lù ẹ́. Mo sọ fún ẹ sìn o. Máa lù ẹ́. Ó sọ kí nínú tí bá sọ tèmi padà, ṣe mọ̀ pé ṣe máa sọ fún ẹ. Wàá rí bá tó tẹ̀.
Akínọlá, ṣé wo máa explain nǹkan tó ṣẹlẹ̀ ní ibi iṣẹ́ ẹ lẹ́nu fún mi? Ìwọ ni mo bá sọ̀rọ̀, kó dá mi lóhùn torí mi ò bá ìṣeré o. Eléyìí tó ṣẹnu bẹ́ẹ̀ ni pé super glue lẹ́ẹ̀mọ́ ẹ lẹ́nu yẹn, kó dá mi lóhùn sí ni kíákíákíá ni. Ṣé ó yẹ kí n ṣe wèrè fún ẹ níbi iṣẹ́ lẹ́nu ni? Bọ́n mo kàn wò ó pé ah, jẹ́ kí n ṣe bí èèyàn torí ẹ pé lẹ́nu kí n má dàbẹ̀ yẹn. Òun ni mo ṣe fi ọ̀wọ́ ẹ̀wọ̀ ẹ tí mo fi jẹ́ kó délé kí n tó bí ẹ. Because ó mọ̀ mí o, ó mọ̀ nǹkan tí mo lè ṣe fún ẹ. So bó ṣe ti délé sí, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Kí ni reason tó ṣe gbé ọwọ́ ní ẹ lápá tó ń sọ pé ẹ àti ibìkan náà ẹ ti wọnú ara yín, ẹ ti jọ ń ṣe òṣì kiri? Dá mi lóhùn. Kí ló dé tó rọjò ò lè sọ̀rọ̀ ẹnu ẹlẹ́ẹ̀kọ́ àbí?
Torí pé mo fẹ́ fi ojú mi fọ́ ojú ẹ.
Ṣó ń ṣeré ni?
Ẹnu mi tó lẹ̀pọ̀ tí bá ṣe, mo fẹ́ fi gé ẹ jẹ ni. Wáìpà tó wà lójú ẹ, mo fẹ́ yọ dànù kí n fọ́ méjèèjì dànù ni. Màá gbá etí ẹ tí ò bá explain ẹ tó wà bí fún mi. Who is this?
Ìgbà tó wá fi picture èèyàn tó jọ mí wọ̀n mí kọ́. Kí ni kí ṣe ti jẹ́ kí n máa sá lọ ni? Ah, ìwọ ṣòṣì lálátàárọ̀, ó wá lọ, ó lọ wábì kan, wọ́n lọ bẹ edit picture wọn, photoshop ẹ̀, ó wá ń gbé bọ̀ ńlẹ̀ torí mo fẹ́
Àbọ̀ lórí burúkú ni ẹ. Àbá yí ẹ fẹ́ bàjẹ́ ni. Màá lù ẹ for the first time.
Akínọlá.
Photoshop lélẹ́yìí.
Photoshop ni because ojú òdù ẹ, ìwọ fúnra ẹ rí i pé photoshop ni. Méjì méjì lọ́lọ́ dáyọ̀ nílé ayé. Sọ torí pé yàn kan jọ mí sì, ṣé kí n máa sá lọ ni àbí kí n lọ para mi ni?
Mo máa pa ẹ́ sínú ilé yìí, máa pa ẹ́ sínú ilé bó ṣe sọ lóòótọ́ ni. Ìwọ kọ́ ni.
Wọ́n lèmi kọ́, èmi kọ́ sẹ́, èmi kọ́. Báwo ni ṣé wàá lóòdì ẹ̀yàwó ẹ̀ mọ̀ ni? Ó dá mi mọ̀ àbí? Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kémi ríro ogun kan báyìí láyé mi. Ọlọ́run ní jẹ́. Sórí, mo fẹ́ fún ẹ ní option méjì kan. Tó bá yẹ pé number one, tó bá yẹ pé ṣe lọ lọ edit ẹ̀, tètè máa jẹ́wọ́ sí i. Kò jẹ́ kí n mọ̀, kò dé dá mi lóògùn tí mo bí ẹ́. Bọ́ tó bá wà lọ jẹ́ pé Èèyàn kan ló send ẹ̀ sí ẹ. Fún mi nọ́mbà ẹni. Fún mi nọ́mbà ẹni ẹ, torí mo máa sún ẹni ẹ̀mí ò ní gbà. Ah, torí pé ò lè address nǹkan tó ṣe. Ó lè bẹ̀rẹ̀ sí ní sọ rubbish. Ó lọ edit nonsense wá.
Ẹ fi wá sílẹ̀ pẹ̀lú ayé wa o. Picking up a drama wouldn't fetch a single penny o.
Ọmọbìnrin ti sọ mí di rádaràda.
Marry strangers,
Mo ti báyé mi jẹ́ sórí ìdúró, ẹgbàá mi. Ṣé mi ò dọ́là mọ̀ ni? Ọlá nìyí. Ọlá nìyí. Oh my jeez. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ẹ̀gbọ́n, ẹ má ní question mi pọ̀. Ẹ ká wọn báyìí àbí báyìí?
Mo mọ̀ pé ó ń ṣe ṣìnà gidi.
Ha.
Mo dídí ka ọlá ni.
Gọ́gọ́.
Àwọn pictures kan wà lọ́wọ́ mi, mi ò gbọ́dọ̀ fi hàn ẹ́. Ó máa dàbí ẹni pé mo expose ara mi síta ju bó ṣe yẹ lọ ni.
Understand.
Mo ti rí gangan báyìí pé oníṣìnà gangan ni. Ó ti ṣe débi pé ó fi ń bà mí lójú jẹ́ gidi.
Wàhálà lílé yìí o.
So mi tiẹ̀ kí ẹ̀ fún pé ibo ló lè lọ. Bóyá lóun jáde, mi tiẹ̀ bá sọ anything. Ibi tó wù kó lọ. Mo ti mọ̀ pé oníṣìnà ayé àtọ̀run. Iṣẹ́ tó ṣe gangan sí ni. Mi gbọ́dọ̀ fi hàn ẹsẹ̀, wàá máa bá mi ké ni. Ah, mi mọ́rọ́ ayé tí mo wà yìí, mo ṣìyàn gangan ni for real lọ́lọ́.
Ọlọ́run ò jẹ́ kẹ́ ṣìyàn.
Ah, àní mo ti ṣìyàn.
Ẹ gbọ́dọ̀ ṣìyàn sẹ́ ẹ má ṣe bẹ́ẹ̀. Okay now, ṣé nígbà tí ẹ̀ka wọn yẹn, ṣé ẹ jẹ́ kí ìyàwó yín mọ̀ pé ẹ̀ka wọn?
Mo sọ fún ó deny ni.
Ẹ sọ.
Tèmi fúnra mi wò báyìí, ó dẹ̀ ló ń kọ́. Ọlá ń sọ fún mi kó ń kọ́. Ìgbà míì.
Ọ láwọn kọ́.
Ọ ló ń kọ́.
Ẹ wá mọ̀ tẹ́ máa ṣe. Ṣé yín bọ́ ṣe láwọn kọ́ yẹn, ibẹ̀ náà ní kẹ́ jẹ́ ká fi mọ́ sí.
Ṣé kú ò ti dé báyìí?
Ikú yẹn gangan náà ló fẹ́ jẹ́ kí n sọ tí mò ń sọ fún yín yẹn, má para yín. Ṣé bí ìyàwó yín ní kò ń ṣàwọn? Ẹ jẹ́ ká gbà pé kò ń ṣe ìyàwó yín, ẹ̀yin mọ̀ pé ìyàwó yín ni o. Because tẹ́ bá tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yóò lè lead lọ sí another thing. Because tẹ́ bá push it forward, ìyàwó yín ò ní fẹ́ kí ẹ̀sìn yẹn yọ síta. Lọ́ndà 24 hours kò sí tí ò lè ṣe yín nílé, ẹ̀gbọ́n.
Bí báwo?
Thank you. Oúnjẹ tẹ́ fẹ́ jẹ nílé ò save. Oorun tẹ́ máa sùn nílé yìí ò save. Ìyìn sí yín nílé. Okay, what if tẹ́ bá kàn gòkè bọ̀ tíyàwó yín dẹ̀ ń bọ̀ látẹ́ tọkọ tí yín gbà? Tẹ̀lé láyé mọ̀ nǹkan ṣe àtọ́ mistake ni yín ò lẹ́jọ́ nú, kò sí pé nìkan ló pa yín bẹ́ẹ̀. Àwọn nǹkan kéékèèké báyẹn lẹ́ fi wà in risk. Now my own advice for you is this. Ẹ̀gbọ́n, ẹ má sọ nǹkan kan pa ọ̀rọ̀ yẹn mọ́ rárá. Ẹ jẹ́ kó dàbí ẹgbẹ́ ẹ̀ tí ẹ̀yin náà ẹ lọ́kọ̀ bí ẹgbẹ́ ìgbọ̀rọ̀ yẹn gbọ́. Ẹ má sọ nǹkan kan pa ẹ̀. Ẹ lọ́kọ̀ bẹ́ẹ̀ tá a máa fi mọ́ ń ta máa ṣe ń ta lè máa ṣe náà tún ti wá. Bóyá kẹ́ẹ̀dẹ̀ wò ṣùṣù kẹ́yìn náà wá, you see, kẹ́ wá family kan, kẹ́ máa build family kan sẹ́gbẹ́, kẹ́ má wá kẹ́yìn náà má bàa pa sọ́run. Because bẹ́ẹ̀ ṣe wà nínú ilé ìtọ́wọ̀ yẹn bá ṣe ń bọ́dà yín tẹ́ ẹ̀ lẹ́nìkan aside, tẹ́ ń share time pẹ̀lú, tẹ́ ń share happiness pẹ̀lú, tó ń fún yín ní joy, tó jẹ́ joy giver yín. Ah, rárá mi, nǹkan mi lè ṣẹlẹ̀ o. Ẹ mú ọmọ kan síta, kẹ́ máa build family ló ń ta. Àmọ́ wọ́n tèmi nìyẹn fún yín o, because tẹ́ bá lọ try pẹ́ sọ fún ìyàwó yín. Ah, ẹ mọ ìyàwó èèyàn tí nǹkan ti ṣe báyìí ṣá. Ẹgbẹ́ má ẹ má ṣe rí àbọ̀. Ah, ó dùn mí ṣá. Mo lè ti fún ìyàwó yín attention gan. Ah! Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ayé ní sùúrù.
Kò sí nǹkan tó ṣe mí, kò sí nǹkan tó ṣe mí.
Ẹ ṣọ́.
Ọlọ́run wa òkè.
Ah, ẹ̀gbọ́n yìí mi, mo mọ̀ pé nǹkan ṣẹlẹ̀, tó bá ṣe mí náà nǹkan máa ṣe mí jù báyìí lọ.
Mo wà òkè, mo wà òkè, mo wà òkè. Ah!
Ó sọ pé kí ni ìmọ̀ bí tó wà.
Èlélẹ̀ ṣá.
Èmi mọ̀ bí tí màmí gòdù wà.
Baby girl.
Ma.
Ìyá gold wa.
Kí ló ń ṣe?
Ibo ni ìyá gold wọlé?
Èmi mọ̀ bí tó wà.
Fọ́gọ̀ mọ́ lórí.
Níbo? Níbo?
Ẹgbẹ́ ìyá ìjáde wa bá.
Bọ́ta! Ṣé o fẹ́ kí fọ́gọ̀ lórí ìyá ẹ̀?
Ọkọ rẹ̀ ọmọ wà ní. Aládùúgbò, aládùúgbò.
Hello. Hello. Ó gbowó àjọ lọ́wọ́ tèmi. Ó wá náwó tèmi.
Mo fi ṣèyàn láàánú ni ẹ ṣá.
Owó tèmi ó bá tèmi. Ó yẹ gbé tẹ̀lé mi. Carry and follow me. Ìyá God. Hello. Gbogbo jàgbájá ti ṣe gbé tẹ̀lé mi. Ṣé máa bàjẹ́ ni?
Jọ̀ọ́, Ọlọ́run ni mo fi bẹ̀ ẹ́. Please, can you just not do this? Eh? I'm so sorry. Okay, nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, èmi gan ò lè explain pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Bóyá torí ọtí tí mo mu lọ́jọ́ yẹn ló jẹ́ kí n kàn go blank ni. But normal me, tí n bá wà ní right senses, mi ò lè ṣe nǹkan tó ní mo ṣe. I'm so sorry if I did anything. I'm just stop here, please.
But I can't. You see, okay, do you want to tell me you forget what we did the other night?
What we did?
Yes. Can you say, Ọlátúnmi, torí láti ọjọ́ yẹn báyìí, mi ò lè sùn, mi ò lè wò. I am so in love with you.
In love with me?
Yes, I just want to be with you.
Hey, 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 wait, listen. I am a married woman. Mo dey love ọkọ mi gan. I can't do this with you. Just stop it already. Stop. See.
I can't and I won't. Okay. You know what?
What?
Okay, let's do this. Like, even if I cannot marry you, let me just have you.
Okay. Have me? What? Are you stupid? Ah!
Olatomi.
You are mad.
You slap me? Anthony! Hello, good day.
Hello. Sorry, who is this?
My name is Anthony.
And what can I do for you?
Ó dá mi lójú wípé ẹ ti rí àwọn picture tí mo send sí yín tẹ́lẹ̀ pẹ̀lú fídíò tí mo send sí yín sí.
Yes, I saw them.
Ẹ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀, orúkọ mi ni Anthony. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ àwọn nǹkan tí ìyàwó yín wà up to these days. And tẹ́ bá máa wo fídíò tí mo send sí yín lénìí yìí, ẹ rí i pé aṣọ tó wọ̀ kúrò nílé òun ni ó wà nínú fídíò yẹn. And for your information, mo mọ̀ pé ó ti marry. I just want to let you know that àjọ ń fẹ́ ìyàwó yín ni, and this time around, mo ṣetán láti gbà pátápátá. Have a nice day.
Hello, báwo ni Bólúwà? Mi bọ́. Ó wà lọ́fíìsì. Ọ́fíìsì. No, mo kàn ń béèrè ibi tó wà náà ní kò sí wàhálà. Mo kàn ní kí n check on you ni. Ọ́fíìsì, right?
Okay. Love you too. Lọ́mọládé, máa wọrí tó bá dárò la máa pẹ́ ẹ̀. Àwa nǹkan kan ṣe nípa tọrọ oyún yẹn. Nípa tọrọ oyún yẹn, máa wọrí, máa wo nǹkan tí máa ṣe nípa ẹ̀. Máa pẹ́ láàárọ̀ láṣùbọ̀.
Tommy, Tommy, stop crying now. You know I hate seeing you like this. Eh? Ṣe sùúrù. Ọlọ́run tó ṣe léyìí tó lọ, ó máa ṣe léyìí tó máa dúró. Eh? It's okay.
Nancy, ṣé mi lè yẹ kí irú kò bá ṣẹlẹ̀ sí? Ẹ dókítà, ṣé mi lè yẹ kí ní miscarriage ní irú time yìí?
Madam, ẹ wọ, ẹ máa take it easy ni. Èmi náà mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ó dùn yín. Àmọ́ mi ì fẹ́ kẹ́ ronú jìnnà. Because tẹ́ bá rò ó sìn, ẹ tún máa máa dá àwọn nǹkan míì sí àgọ́ ara yín ni. Mo dẹ̀ wà very sure pé èyí tó dáa ni Ọlọ́run máa ṣe. Ẹ take it easy.
Nílé tó dá lọ́lọ́run máa ṣe. But nígbà wo? When exactly? Nígbà wo, doctor?
Before you know it, eh? Before you know it, kì í ṣe pé òun expect eléyìí tó ṣẹlẹ̀ nígbà tó rí. Owó kótókótó lajú pé Ọlọ́run máa ti ṣèyanu. Ṣùgbọ́n jọ torí Ọlọ́run, everything is going to be fine. Ṣùgbọ́n.
And about that, àwọn result testing ọ̀la ló máa jáde. And I would definitely see to it personally kí n mọ nǹkan tó ń fa miscarriage yìí. Ẹ̀tọ́ ohun tó bá mú mi tí mi ìpè yín lọ́la, I will definitely put a call through to next tomorrow morning. Ṣó ti yé yín? Ẹ má bọkàn jẹ́, ẹ fọkàn balẹ̀. Everything will be okay now.
Ṣùgbọ́n jẹ́ ká nígbàgbọ́ nínú Ọlọ́run. Eléyìí tó dára Ọlọ́run máa ṣe, please. Eh? Stop crying.
Ẹ pẹ̀lẹ́.
Ó dẹ̀ ṣúọ̀ nípa nǹkan tó ń sọ fún mi yìí. Ṣó dá ẹ lójú?
Nancy, ó dá mi lójú ju àdá lọ. Àjẹ́ ké lánàá, ọmọ kú lénìí. Jọ, ta ni ò mọ̀ pé àjẹ́ tó ké lánàá ló pọ̀ ọmọ tó kú lénìí jẹ?
But nǹkan tó ṣẹlẹ̀ ni pé I just don't want to believe pé ọkọ ẹ lè ṣe adúrú nǹkan báyìí fún ẹ torí àlè ẹ. It doesn't sit well in my head. Kò make sense.
Mo sọ fún ẹ, etí ara mi méjèèjì báyìí ni mo fi gbọ́ tó ń sọ fún Ọmọládé pé má stress ara ẹ torí oyún yẹn o, mo máa wá nǹkan ṣe sí i. Ṣebí nǹkan tó fẹ́ wá ṣe sí náà ló ti ṣe sí sìn. Akínọlá, Akínọlá dẹ̀ mọ̀ mí o.
Ah, ah, ah. Wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé òótọ́ ni nǹkan tó ń sọ fún mi, tó jẹ́ pé òótọ́ ni nǹkan tó ń sọ fún mi, then I think I know what to do.
Are you sure?
Ìwọ máa wọ̀, tẹ̀lé mi.
Tèmi, Tèmi, ṣé o mọ̀ pé mo máa ń bá ẹ sọ̀rọ̀ o, ó máa ń ṣe bẹ́ẹ̀ tó o stubborn, o lágídí, o kì í fẹ́ gbọ́ràn. Kí ni mọ́mì ṣe fún ẹ? Ṣó fẹ́ pàyà oníyàá ni?
Ẹ wo sista, ẹ má dá màmí lóhùn. Màmí kan máa ń fẹjọ́ mi sùn, èmi ṣe kankan fún wọn, bó ṣe kankan tí wọn bá ti gbá mi létí kí n má gbà tèmi.
Fíyà yìí ló kò balẹ̀ tó bá dá wàhálà lẹ̀ tó ń sí òru àwa méjèèjì ló máa dá sí kó ń ṣọ́run ti ẹnìkan. Ó tiẹ̀ máa consider pé èèyàn náà ń ṣe wàhálà kó tó rí jẹ ni.
Ah, ẹ stop ẹ náà, mi iṣẹ́ ọmọ get inside now.
Kí ni gbogbo nǹkan tó ń sọ? Àgbàlagbà ni wọ́n, ó máa take it easy pẹ̀lú wọn ni. Nígbà tó wá ń ṣe báyìí sìn, tí bá wá travel nǹkan, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ó mọ̀ pé mi ò ní pẹ́ travel, ó dẹ̀ ń ṣe báyìí. Ṣé wọ́n ta fẹ́ fìyà lẹ̀ fún lélẹ̀?
Okay, anyway, how far?
Ibi tẹ́ ń lọ yẹn ń kọ́.
Má bí mi nígbà tí mo fẹ́ lọ, má bí mi.
Sister, kí ló ṣẹlẹ̀ náà? Kí ṣe pé fẹ́ lọ sí títì kẹ́ lọ ra biscuit náà, ọ̀nà yẹn jìn, ó lọ fà á. Ọmọ ìyá mi já mi.
Ṣọ́ ara ẹ gidi gan, ṣọ́ ara ẹ, mi ò fẹ́ wàhálà, kò fìyà oníyà lọ́kàn balẹ̀, mi ò láì gbogbo kan tó ń ṣe yìí o. Mo ní kó má bí mi nígbà tí mo fẹ́ travel, mo ṣàmọ̀ pé very soon mo ń travel, ó dẹ̀ ti dé tán, and that's some period.
Ẹnu kò sí wàhálà o. Kọ́lọ́run ṣú ẹ o. Ó dáàbò.
Màá pè ẹ́ later.
Ire ire ire.
Ìwọ ló mọ̀, very soon, bye.
Which of your sister dey trabaye?
Ọmọládé ni bèbí jọ.
Hello, sister yẹn travel. Ṣó máa fi ṣẹlẹ̀ ni?
Ṣó máa fi ṣẹlẹ̀? Iṣẹ́ tó jẹ́ pé òun ló kó bá, kí ló tí kò ṣe ní fi sílẹ̀? Hey, ẹ̀yin babes. Sister mi, iṣẹ́ tó máa ń ṣe màá ló kó bá mi. Sister mi lọ lóyún fún CEO company ẹ̀.
Ẹ sọ pé.
Kí ló ṣẹlẹ̀ wá ní wèrè ẹ̀dẹ̀ wá ń kára ọmọ ẹ̀bí pẹ̀ gbọ́ rẹ̀? Ṣé ó tuntun ni? Àmọ́ bí sister tiẹ̀ ṣe ṣayé tiẹ̀ ni wọ́n ní wèrè gan-an. Ẹ kó lórí ibẹ̀. Anyway, ẹ wù. Bàbá yẹn dẹ̀ gbé tán. Bàbá yẹn ó ní gbogbo ẹ̀ lọ́wọ́. Bàbá yẹn dẹ̀ ní kó wá kángára kó Nàìjíríà kó lọ bímọ sílùú òyìnbó. Wọ́n tán daskia.
Sister ẹ bá do ókè. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí?
Pé
Kí ló fẹ́ ṣẹlẹ̀ kọjá pé tí sister bá ti ń jayé wọn, kọ́ máa ṣe kízo fáwọn àkàjẹ́ máa mẹ́rù lẹ́mí.
Ó tí wọ́n ò tẹ̀lé wọn lọ.
Like àdìmẹ́rù. O bá ṣe passport kò yẹ.
Pẹ̀lẹ́, ẹ̀ máa ìwọ tẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́mi bá tẹ̀lé, báwo ni wọ́n ṣe fẹ́ ṣe live rẹ̀? Live tó lè balance náà wò láì bẹ́ẹ̀ mi àtẹ́ṣe máa ń pa parẹ́.
I don't even understand the German work.
Ọlọ́gbẹ́ni.
Akínọlá. Akínọlá. Fẹ́ bá ẹ sọ̀rọ̀. Sórí, mo ṣe àwọn ìwádìí kékeré kan lórí Ọmọládé. Mo dẹ̀ realize pé ó ti travel out of the country. Mo wá ní kí n bi ẹ́ pé ìgbà wo náà lẹ́yìn máa lọ o. Kó má yẹ pé bóyá ọ̀sán kan òru kan lẹ́ẹ̀kan máa di ẹrù tẹ́lẹ̀ máa sá lọ mọ́ mi lọ́wọ́. So mo fẹ́ wà aware. Ìgbà wo ni trip tí yín? Torí mo mọ̀ pé máa lọ bá. Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan láàárín mi àti Ọmọládé.
The same story all the time. Kí ni? Ta ló? Ṣé ọ̀gá ẹ̀kọ́ lè rí wọn? Ní sùúrù. Mi understand. Kí ni ìtumọ̀? Kí ni wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún pé o take care Ọmọládé? I don't understand. What are you trying to say?
For the past 2 years tí Ọmọládé tó wà lọ́dọ̀ wa lọ̀gá mi ti ń fẹ́. So it's just like bẹ́ẹ̀ pé ọ̀gá mi ó fi mí ṣọ láti máa protect ẹ ni. Ẹ kì í ṣe nǹkan tí mo lè máa rojọ́ káàkiri. Gbogbo ìgbà tí mo bá ní time láti explain fún ẹ̀kan tó ń ṣẹlẹ̀, ariwo èpè òun ló máa ń gbé mi ṣe. I'm a man. No matter how bó ṣe lè wù kó rí, má tiẹ̀ kò sí kí ìwà ọkùnrin má jẹyọ lára mi.
Mo ní wẹ́ẹ́ mọ̀ ṣé màá máa ṣe bẹ́ẹ̀ ni.
Mo ti sọ fún ẹ láì mọye ìgbà, mo ní kò sí nǹkan kan láàárín mi àti ẹ̀, ò sọ fún mi pọ̀ mọ́ ni. Oh!
Mi ò mọ̀, má bínú náà.
Kí n má bínú náà ló ṣe ṣe orí burúkú tó ṣe káàkiri.
Orí burúkú?
Kí n má bínú náà ló ṣe ṣe òṣì tó ń ṣe káàkiri, àbí?
Èmi?
O ló ṣe tara ẹ lọ́pọ̀. O ló ṣe ṣíra ẹ sí òò káàkiri níta.
Lémi náà?
Náà má bínú, jẹ́ kí n tún fi hàn ẹ́ lẹ́ẹ̀kan sí. Kò jẹ́ kí n mọ̀ pé ọkọ ló wà níbẹ̀.
Okay.
Náà jẹ́ fi hàn ẹ́ náà.
Ah.
Tani?
I told you this is not me.
This is you!
Mo ní Photoshop ní ṣọ́ọ̀kì gbọ́.
Keep quiet! Are you sick? Wọ́n mi. Má jẹ́ kí n wo ìwọ níwà o.
Ṣé ok, ó fẹ́ sọ fún mi pé òun mọ nǹkan tó máa ń ṣẹlẹ̀ lórí social media? Ṣé òun kì í rí gbogbo àwọn nǹkan táwọn èèyàn máa post ní, tó máa edit picture èèyàn, tó máa gbé sí social media, tó máa sọ rubbish ni? Ah! What are you saying?
Who is this guy?
Which guy? Babe.
Who is this?
Ah, babe.
Ṣé pé mo ṣe mistake láti fẹ́?
No, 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 no. It's not what you're thinking.
Mo really waste time ayé mi pẹ̀lú ẹ̀ all this while. Mi ò dẹ mi ò ní family, mi ò léèyàn tó lè close mọ́ mi kó jẹ́ kí n mọ̀ wípé gbogbo time tí mo lò pẹ̀lú ẹ̀ láyé mi, n bá má lò ó, n bá má tiẹ̀ súnmọ́ ẹ rárá.
Mi ò ṣe kókó pẹ̀lú bàbá yìí. Ok, màá ṣàlàyé fún ẹ. Jẹ́ kí n ṣàlàyé bó ṣe Ah, Akínọlá, jọ̀ọ́, jẹ́ kí n ṣàlàyé.
Mi need explanation. Mi need
Ah, Akínọlá, jẹ́ kí n ṣàlàyé jọ̀ọ́ torí Ọlọ́run. Ah! Sórí bọ́bọ́ yìí, mi ò mọ̀. Ó ṣàrántí last time tí mo lọ fún trip ní Àbújá. Alẹ́ ọjọ́ yẹn náà mo pè é títí títí ò gbé kọ́ ẹ ìdí ọ̀sẹ̀ ọmọ ayé mo máa gbé.
No! Kó tó ní pé secretary di ọ́fíìsì mi, ṣé mi àti ẹ̀ òjò wà ní? Ṣé orí mi pẹ̀lú wọn ò ṣe rí ni?
Òun náà ni
Ṣé yẹn ni ó jẹ́ excuse fún ẹ láti lọ ṣílẹ̀ síta kí wọ́n máa rí ìhòòhò ẹ káàkiri, kó fi spread ẹ káàkiri, right? So every day ni máa ń ronú lèmi fúnra mi, máa wò pé jọ́wọ́ ni màá rí kíní lórí social media.
Akínọlá, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ má bínú, jọ̀ọ́, jọ̀ọ́ torí Ọlọ́run. Mi ò ṣe kọ́kọ́, mi ò ṣe kọ́kọ́, mi ò mọ̀ bóyá mo ṣe kọ́kọ́ bọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ọjọ́ yẹn mo ti mọ tí inú tó bí mi náà ló yẹ kí n mọ tó dàgbà pé mi ò mọ bóyá mọ tí mi ò mọ sí ibù torí ẹni mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Mi ò mọ̀.
Listen, ó rí i pé mo fẹ́ lẹ̀ sínú ilé, mo fẹ́ síbi kó má bàa kó bá mi ni. Yeah, èmi ní ìgbésẹ̀ tèmi tí mo ń gbé. I have nothing to do with Ọmọládé, but mo ti ń plan ayé mi. Mi ò ṣe oníṣìnà látilẹ̀ látìgbà tó ti mọ̀ mí, àbí bẹ́ẹ̀ kọ́ ẹ? But mo ti ń gbìyànjú ẹ̀ náà. Ìtò máa fi ba ayé mi jẹ́, right, máa wẹ́lò mi síta tí màá fẹ́.
Akínọlá, ní sùúrù. Ṣé torí ẹ̀ ló ṣe bá oyún mi jẹ́? Ṣé torí ẹ̀ ló ṣe bá oyún mi jẹ́?
Mi ò ṣe ní Mi ò ṣe ní bọ oyún orí burúkú tó wà nínú ẹ̀jẹ̀.
Torí mo mọ̀ pé wọ́n ló bá oyún mi jẹ́.
Very soon àwọn family mi máa bá mi sìn, a lot of people máa bá mi pé wọ́n máa bẹ̀ mí pé kí n gba oyún ọmọ àlè tí mi ò ní lè explain sí.
Akínọlá, ó lè mọ̀ pé mi ò lè ṣe bẹ́ẹ̀ fún ọmọ pé mi ò lè ṣe.
So bọ̀bọ̀ yẹn tún pè ẹ́, o tún cover ẹ̀, àbí? Pick it. Gbé kọ́ yẹn. Gbé kọ́ yẹn.
Má jẹ́ Akínọlá, jọ̀ọ́ torí Ọlọ́run náà mo fi bẹ̀, jẹ́ ká settle ẹ̀ láàrin ara wa.
Báwo ni, Ọlátòmí? I just want to say goodbye to you. Torí last time tí mo máa pè ẹ́ nìyí, mi ò mọ̀ pé irúfẹ́ báyìí ṣì wà láyé. Mo ti wá rí lóòótọ́ wípé ìwọ àti ọkọ ẹ, ẹ nífẹ̀ẹ́ ara yín gidi gan. Pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe láti make sure pé mo lé ẹ kúrò nílé ọkọ ẹ, pàbó ló já sí. Anyways, mo ní kí n sọ fún ẹ pé nǹkan kan ò ever da èmi àti ẹ pọ̀ rí o. Gbogbo pictures tí mo send sí ẹ yẹn, Mo kàn try láti get ẹ̀ láti fi da ilé yín rú ni. Pẹ̀lú gbogbo bí o ti ṣe mu ọtí yó tó, bẹ́ẹ̀ ni ò ń tì mí padà, lò ń fún mi ní ìfọ́tí. My regards to your husband and I wish you guys nothing but the best in your marriage. Èmi ti padà sí Abuja o.
Ọlá, ṣé wọn náà ti rí báyìí? Ẹ mo sọ fún ẹ, mi ò ṣe kókó, mi ò ṣe kókó. Akínọlá, mi ò ṣe kókó, mo sọ fún ẹ. Ṣé torí gbogbo ilé náà ló ṣe wá bomi jẹ́ mọ́ mi lára? Kò dáa náà ẹ.
I am sorry. I am sorry. Mi mọ nǹkan tó mú wọn náà tó fi lọ débi pé gbogbo orú nǹkan báyìí ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ lásán yìí ó ti pa mí tán. Tí mi ò bá kí ń ṣe ọkùnrin tó jẹ́ ọkùnrin ni, n bá ti kú dànù. Ó yẹ kó lè yìn mí ní level tí mo dé yìí náà. I am sorry.
No, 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 no. I am sorry. Èmi gan ló yẹ kí n máa apologize.
Má worry. Sórí nǹkan tó ṣẹlẹ̀ sí Ọmọládé, owú jíjẹ nìyẹn. Ṣó ti yẹn sìn? Àná Ọmọládé ti lọ, ìwọ náà ti rí. But èmi ni mo ní láti bẹ̀ ẹ́ sìn. Oyún tí mo ti ń wá látijọ́, èmi ni mo tún bàjẹ́ fúnra mi tí mi ò mọ̀ pé kò sí nǹkan kan láàrin wa àti bọ̀bọ̀ yìí. So please, baby, I am so sorry.
Akínọlá, èmi ló yẹ kí n máa bẹ̀ ẹ́. Okay. Ìgbà tí ọ̀rọ̀ dẹ̀ ti rí bó ṣe rí yẹn, mo dẹ̀ fọ̀rọ̀ lọ ọ̀rẹ́ mi. Òun náà ló sọ fún mi pé since tó yẹ pé oyún tó bàjẹ́ mọ́ mi lára torí Ọmọládé ni, mo fẹ́ lọ fẹ́ Ọmọládé ni. Torí ẹ̀ náà yẹ fún mi ní nǹkan, wọ́n ní kí n máa lò ó fún ẹ pé nǹkan ọmọkùnrin ò ní ṣe iṣẹ́ kí n bá lò ó fún ẹ for 3 months. Má bínú, má bínú.
No, ní sùúrù, ní sùúrù, mi mọ nǹkan tó ṣẹlẹ̀. Everything come blank. As in mi lè gbọ́ kankan mọ́, mi ṣeré ni. Mo kàn fẹ́ kó bá mi recap last part yẹn. As in mi gbọ́ anything mọ́ ni. Ó lo kí ni fún mi láti ṣe kí ni?
Èmi kọ́ ni mo lò ó. Ọ̀rẹ́ mi ló fún mi ní kinní yẹn tó ní kí n máa fi sóúnjẹ fún ẹ.
Yeah! What? No, as in, ó ń lo nǹkan fún mi, so nǹkan ọmọkùnrin mi kò ní lè ṣiṣẹ́ for 3 months. Ìgbà wo ló ti lò fún mi? Oṣù mélòó? Ah! Ayé mi ti bàjẹ́. Mo ti ṣìyàn láyé mi. Mo ti ṣìyàn láyé mi. Ah!
A máa lọ rí dókítà. Tó ti gbọ́ Akínọlá, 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 Akínọlá. Ah! Baby, it's our fault.
It's our fault how? Fault wa bí ti báwo? Fault mi àbí fault ẹ? Ṣé wọ́n trust mi pẹ̀lú Ọmọládé tó fi ṣe ogun oṣù tó ṣe yìí? Ṣé wọ́n trust mi? Kó lọ fi bá ọmọkùnrin mi jẹ́. Ok, doctor wo ló ń bá yín ṣe? And hospital tó ti fún yín dà? Hospital wo ló ti fún yín nìkan wípé kẹ́ fún mi, right? Hospital wo ló ti fún yín nìkan? Mi ò gbọ́. Ta ni Nancy? Ta ló jẹ́ Nancy? Níbo lẹ ti gbà?
My baby, my love. A ní ṣé wọ́n gbà wọ́n gbọ́ ni o. Ohun tó bá wù kọ́ ni mo ṣe. Ṣé wọ́n gbà wọ́n gbọ́ ni o? Ohun tó bá wù kọ́ ni mo ṣe. Ṣé wọ́n gbà wọ́n gbọ́ ni o? Ohun tó bá wù kọ́ ni mo ṣe. Ṣé wọ́n gbà wọ́n gbọ́ ni o? Ohun tó bá wù kọ́ ni mo ṣe. Ṣé wọ́n gbà wọ́n gbọ́ ni o? Àwọn yìí sọ yìí kí wọ́n ta kété. Ẹ fi wá sílẹ̀ pẹ̀lú ayé wa o. Kicking up a drama wouldn't fetch a single penny o. Kí wá lè rè yín o. Married strangers, you can still build your world. Communication is the key. Communication is the key. Ohun tó bá wù kọ́ ni mo ṣe. Ṣé wọ́n gbà wọ́n gbọ́ ni o? Ohun tó bá wù kọ́ ni mo ṣe. Ṣé wọ́n gbà wọ́n gbọ́ ni o? Married strangers, you can still build your world. Communication is the key. Communication is the key. Ohun tó bá wù kọ́ ni mo ṣe. Ṣé wọ́n gbà wọ́n gbọ́ ni o? Ohun tó bá wù kọ́ ni mo ṣe.